Yeah, okay, mo ti jáde báyìí. I think I'm out. Oh. Ẹ kú déédé àkókò yìí o, ẹ̀yin tèmi, a kú àǹgbẹ́ o. Okay, mo ti jáde lórí Facebook, mo ti rí. Yeah, okay, now I'm seeing myself now on Facebook as well. We don't mind. Ẹ̀yà ń já yín, ìyá yín jáde, ẹ̀rù ń bà yín. Ẹ̀rù ń bà yín, ìyá yín jáde, ẹ̀rù ń bà yín. Kí ló dé tẹ̀ ń bẹ̀rù ìyá yín? Ẹ ṣe normal, ẹ ṣe normal o, ẹ ṣe normal o. Kí ló dé tẹ̀ ń ṣe máa? Anyways, mo kí wa o, ẹ kú dédé àkókò yìí, a kú òǹgbẹ. Gbogbo ẹ̀yin mùsùlùmí lápapọ̀ tí ẹ jẹ́ ti olólùfẹ́ Tẹ́ní Ọmọ Ológo, níbikíbi tí ẹ bá ti ní àǹfààní láti máa gbọ́ mi àti láti máa wò mí ní àkókò yìí, aburú ayé kan kò ní ṣe gbogbo ẹ̀yin tèmi, àjálù ayé ò ní ṣe yín, ẹ ní bá wọn bùrìnbùrìn láyé kẹ́ ẹ bá wọn fẹsẹ̀ kọ, pèrègede ayé ò ní lù fún yín jó, ọ̀tá ò ní mú yín, ọ̀tá ò ní yọ̀ yín, ẹ ní ṣìṣe láyé. Ẹ dákun, ṣé mo tún jáde? Ṣé YouTube náà tó jáde mọ́ ni? Abẹ́ wàá rí nǹkan, a máa ṣe nǹkan o. Kí ló dé? Mo jáde. Ó gangan ni o. Kí ló tẹ́ wá ń ṣe àbàlá báyìí? Why everything kàn ṣe dáadáa lẹ́nìí? Ẹ ṣọ́ra yín lẹ́nìí o. Ṣe àwọn pé ẹ̀dẹ̀ rí mi, ẹ̀dẹ̀ rí mi pé mi ò bá ti yín wá, ẹ̀dẹ̀ rí mi pé mi ò dá sí ti yín, ẹ̀dẹ̀ rí mi pé mò ń ṣe tèmi. Kí ló dé tí ṣẹ́rù mi máa ń bà yín ni? Why tẹ́rù mi ń bà yín? Ẹ̀dẹ̀ fi mí lẹ̀. The queen, èmi gangan ni queen. The original queen is here, no be fake. The tẹ́ bá ti rí ìyá yín tó bá ti jáde báyìí, ẹ̀rọ àyà yín á dẹ̀ máa já pa, àyà yín á dẹ̀ máa já. Ó yẹ kí ẹ máa jáyà, ẹ má jáyà. Wọ́n ní tí wọ́n bá ṣe rere ara kì wá yá ọ. Ìyẹn túmọ̀ sí pé burúkú wà lọ́wọ́ yín. Tí rere bá wà lọ́wọ́ ẹ, o ní láti bà tọmọnìkejì jẹ́, o ní láti jókòó níbi aburú. Ẹ ẹ̀rù ń bà yín torí pé àti lájáde àti post síta wò èmi post o. Jẹ́ n send link sí yín torí ọdún náà mo fẹ́ analyse program kan nítorí ẹ̀ mo fẹ́ analyse program kan nísìn. Mo fẹ́ analyse program yẹn, òun ló jẹ́ kí n mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n share àwọn èèyàn mi padà. Torí ẹ̀yin tí ẹ gbàwẹ̀ tí ẹ máa fẹ́ sùn díẹ̀, èmi mọ̀ pé iṣẹ́ ọwọ́ yín, ẹ máa padà fi iṣẹ́ ọwọ́ yín pìtàn fún ayé lọ ni, torí wípé aburú yín yóò padà kà yín. Tèmítọ́pẹ́, mo kí yín káàbọ̀ o bí ẹ ṣe ń wọlé. Ẹ̀yin tèmi, bí ẹ bá ṣe ń darapapọ̀ mọ́ Tẹ́ní Ọmọ Ológo lórí ìkànnì mi káàkiri, lórí Tẹ́ní Ọmọ Ológo TV and Empress and everywhere, ẹ má gbàgbé láti bá mi follow page yẹn. Ẹ̀yin tí ẹ ń pè mí lọ́tún lọ́sì lójoojúmọ́ pé ẹ rí notification mi, ẹ lè rí notification because ìjàyà, èmi gangan ni original ìjàyà. Tẹ́ bá ń gbọ́ ìjàyà, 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 the queen, the queen of Yorùbá nation, Àtẹ́ní Ọmọ Ológo, the original queen is here. No be vampire, I no be vampire, ìjàyà ni mí. Bẹ́ẹ̀ ni, bá ń gbọ́ ìjàyà, ó kọ́lé, ó kókó, ẹrù jẹ̀jẹ̀ tó ń bani lẹ́rù, tó bá jáde lásán, tó bá fẹjú lásán, ó Wọn á ní, "Ee, ọmọ ẹdún ti bẹ̀rẹ̀ ojú fífẹ́, kí ló dé tó ń fẹ́jú báyìí?" Bí mo fẹ́jú lásán gan, bí mo bá rẹ́rìn mi gan, ẹ̀rín gan, ẹ̀rín yàn gini tí mo ẹ̀rín mi gan ní mí nì. Tí n bá rìn lásán, ó ní mí nì. À tí n bá wá bínú tán, Ṣàngó nù, wọn bá ń gbọ́ Ṣàngó Olúkòso àyàrá náà, iná lójú, iná lẹ́nu, àkàtà yẹ́rìyẹ́rì, yóò mọ bú ni. O ti wá mọ̀ vampire ní lóòótọ́. No be only you you dey tell me say na me be vampire. Yes, I know, I know, I am vampire. Torí bí yá mo ti mú jẹ yẹ́ ẹ rí, àbí mo mu ẹ̀jẹ̀ bàbá ẹ̀, bóyá mo dẹ̀ ti mu ẹ̀jẹ̀ àwọn aráalé yín rí, ẹ̀hẹ́, so tó fi di pé vampire ló jẹ́. Kí ló dé? Ẹ wá jókòó ti péèjì mi, ẹ wá jókòó tì í, ẹ wá report ẹ bí wèrè bí wèrè. Kí ló dé? Kí ni tẹ́ni ṣe fún yín? Ẹ̀yin tẹ́ ń wò wá náà, ẹ máa like ètò. Tẹ́ bá wà lórí ètò, ẹ máa like ẹ̀. Ah, lẹ wá jókòó ti péèjì mi báyìí, lẹ wá fi ń ṣe, lẹ wá fi ń dára, lẹ sọ di experiment pé kẹ́ ẹ ṣáà gbéra yín wálẹ̀, fẹ́ ríra yín. Àánú yín dẹ̀ ń ṣe mí o, Ọlọ́run. Àánú yín ń ṣe mí, Ọlọ́run. Sórí èmi jẹ́ni tó láàánú lójú, mo láàánú gan. Iṣẹ́ yín, iṣẹ́ tí mo lè ṣe fún yín wà, Ọlọ́run, torí pé mo jẹ́ni tó láàánú lójú. Mo mẹ̀yìn tẹ́ ń ṣe, ẹ̀yin Yorùbá Nation rọ́ ni, ẹ̀yin lẹ wà ń díẹ̀. Ẹ̀yin Yorùbá Nation rọ́, ẹ̀yin lẹ wà ń díẹ̀. Kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà gan, àwọn àìmọye àwọn tó ń fún Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì. Ẹ̀yin Yorùbá Nation rọ́ ni, èmi mọ̀ yín. Ṣé rí, mo mọ tí mo lè ṣe fún yín táyé yín ò tún fi rún. Ẹ fẹ́ kí n máa dárúkọ yín, kí n máa jà, kémi wà lórí péèjì, kí n má rí ti Nàìjíríà yẹn rò, kí gbogbo tó ń lọ, bí nǹkan ṣe ń dàrú, tí nǹkan ń bàjẹ́, tí gbogbo nǹkan rí rúdurùdu. Ẹ fẹ́ kí n má wà concentrate, kí n má concentrate lórí nǹkan tí mò ń ṣe, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa rojọ́, kó jẹ́ ìjà ní lójoojúmọ́ ẹ, kí n máa dá sọ̀rọ̀ tí ó kàn mí, kí n máa káwọn èèyàn máa pè sórí show mi, kán máa blaspheme èèyàn, colleagues ẹgbẹ́ mi, kán máa parọ́ mọ́, kán máa pè lórúkọ oríṣiríṣi, kán máa sọ̀sọ́kùsọ sáwọn èèyàn mi, kí n máa sọ fún wọn pé ẹ dákẹ́, ẹ jẹ́ kán sọ tẹnu wọn tán. Èmi ò lè ṣe gbogbo rubbish yẹn ń bì. I'm not for that. Mo wà neutral lórí case tó wà nílẹ̀. Tó bá pè yẹn lẹ fẹ́ kí n máa ṣe, kí n máa jà, èmi ò lè máa jà. Do you understand? Mo ní focus ju nǹkan tẹ̀yìn tó bá yín, n tó bá ẹ̀yin lẹ̀yin ṣe, n tó bá èmi lèmi ṣe ń bí. You get it? I'm your leader. Tenny Omologo is all your leader. Èmi lọ̀gá gbogbo yín bí. Ọ̀gá yín ni mo jẹ́. Ẹ̀yin lẹ̀ ń wá distraction. Èmi ò nídìí ẹ̀. Torí tẹ́ ẹ̀ bá máa wà, kí ló dé tí wàá gbádà tó yẹ kó dúró re, kó máa já àwọn ọ̀tá mi lójú jọ, kó ṣe ṣàrà sójú àwọn ọ̀tá mi. Ó yá, dúró re. Agbádá mi, ò ṣeun. Mo ní kankan là ń lùlù agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń lùlù akèrègbè, bẹ́wúrẹ́ wọlé bí òkágò nǹkan, ó máa ń dẹran àmúso. Àgùntàn tó wọlé tí òkágò máa ń dẹran àmúwọlé yá. Èmi àtẹ̀yin olólùfẹ́ mi, àní dẹran àmúwọlé yá o, àní dẹran àmúso, àdẹ̀ ní dẹran àbọ́pa fún Ògún. Aburú ayé kò ní ṣe wá, ìjálù ayé ò ní ṣẹlẹ̀ sẹ́mi àtiyín. Gbogbo bíkíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ mi, ẹ bá mi tẹ like, love, like, ọ̀kẹ́ ẹ̀ bá mi share. Mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ètò kan àti ètò kan kó tó di wípé a máa continue lórí àwọn ètò wa tí à ń ṣe. Now, thank you so much. Bí ẹ bá ṣe ń wọlé, God bless you. Ẹ̀yin tí ẹ bá bá mi rí ètò yìí, máa bá mi tẹ like. Ọwọ́ tó bá fi ń tẹ̀ fún ohun rere, tó ò tí report mi, tó ò tí ṣàbúrú lórí ètò mi, ò ní fọwọ́ náà gba lẹ́tà bànújẹ́ nínú àwẹ̀ Ramadan tẹ́ wà yìí. Wọn ò ní kúkú òjijì, wọn ò ní fòkú rẹ ránṣẹ́ sílé nínú ẹ̀. Ayọ̀ àdùnnú ló máa gbẹ̀yìn ayé ẹ̀. Ṣùgbọ́n ìwọ tó jókòó ti ètò mi, tó ń fi sùn, tó ń report ẹ̀, tó ń sọ pé no, ẹ fẹ́ rí, inú ń bí yín, ẹ kàn lè sọ pé ẹ padà lẹ́yìn rẹ̀, ẹ̀yin lẹ̀ ń bá ṣí ẹ ṣó rẹ̀. Gbàtẹ́ ẹ̀ bá ṣí ẹ ṣó rẹ̀ mọ́, gbàtẹ́ ẹ̀ dá sí mọ́, tẹ́ ẹ̀ wò mọ́, ìgbà yẹn lẹ́ẹ̀rẹ́ èèyàn ayé ẹ̀ bàjẹ́ nù. Ìwọ kọ́ lọ́lọ́run, ìwọ kọ́ ló ń bá mi fún mi lógo, ìwọ ló wà ń díẹ̀ tẹ̀ ń ṣí ẹ̀. Ẹ ìwọ ni kó lọ change wa yín, ẹ lọ pa wa yín dẹ̀ lọ ṣe nǹkan rẹ̀. Ẹ má fọ ọkàn ètò tèmi. Mo mọ iṣẹ́ tí mo lè ṣe fún yín. Aláàánú lèmi, aláàánú ni mí, abiyamọ ni mí, màá ti bà ayé yín jẹ́ tipẹ́. Wo, kò gbà mí ní ìṣẹ́jú kan tí ń fi sọ, tí ń sọ, ń sọ sínú afẹ́fẹ́ ni á débi tó bá wà. Ṣùgbọ́n abiyamọ ni mí, mi ní títorí wípé ẹ ń ṣe bí, ṣùgbọ́n mo sì máa fún yín ní preamble very soon. Ẹ o, kí la gbédé lálẹ́ yìí? Ètò tá a fẹ́ sọ lénìí, a fẹ́ sọ̀rọ̀ lórí news kan tó jáde. A rí Fáyọ̀sé, mo rí ní orí Arise TV, ó ń sọ̀rọ̀, ó ń sọ àwọn ọ̀rọ̀ kan.
A dẹ̀ gbọ́ torí àwọn olólùfẹ́ mi ń pè mí pé ní ọ̀dọ̀ tàwọn, wọ́n ní Òbí wípé wọ́n ní Tinubu, wọ́n fẹ́ gba certificate ọwọ́ Tinubu, pé kí wọ́n gba, pé wọ́n ti pẹ́sẹ̀ rẹ̀ ti ń mì. Mo ní lòtítọ́ wọ́n á gbé lọ sí, wọ́n ti ń gbé lọ sí court. Wọ́n ti ní Òbí tí lóun máa ran last card lérí Bọ́lá Ahmed Tinubu láti rí dájú pé òun gba ẹ̀tọ́ òun padà kúrò ní ọwọ́ rẹ̀. Jagaban náà dẹ̀ ní kò sí anybody tó lè gbà á kúrò lọ́wọ́ òun. Gbogbo bó ṣe ń lọ, Àtíkù náà jáde, ó lóun náà òun gbé lọ sílé ẹjọ́, òun náà fẹ́ gba ẹ̀tọ́ òun. Now, Bọ́lá Ahmed Tinubu dá wọn lóhùn pé kò sẹ́ni tó lè gbẹ̀tọ́ òun, pé torí pé payback time ni òun ti ń sìn gbogbo wọn bọ̀, àsìkò payback time ló ń wà ẹ̀, òun dẹ̀ gbúdọ̀ rule yín. Ṣùgbọ́n ṣọ́árìn tán máa ṣe ní May, àti mọ bí ó ṣe lọ. Bàbá mi, happy Ramadan, sir. Àmì Julius Ojo, ẹ ṣeun gan, God bless you, thank you, sir. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ìyá mi Victoria Adeleke, yóò dára fún yín mà, á dára fún yín, ẹ ṣeun gan ni. Ẹ bá mi kìlọ̀ fáwọn tó ń flag ètò mi, tó ń report ètò mi, tí wọ́n bá fẹ́ fi ọwọ́ tán fi ń tẹ̀ ẹ́. Nínú àwẹ̀ Ramadan ni wọ́n wà yìí. Kò yẹ kí n ṣépè fún yín ní èní tí àwẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀. Òní ni àwẹ̀ Ramadan bẹ̀rẹ̀. Ìwọ lẹ́ni tí àwẹ̀ Ramadan bẹ̀rẹ̀ tó yẹ kó o wùwà rẹ̀, because o lè 19 ní yín, jàgídíjàgan, ìwà burúkú ń bẹ lára yín. Bẹ́ẹ̀ ń gbàwẹ̀ Kìrìsìtẹ́nì gan, ẹ bẹ̀rù òfin Ọlọ́run, ẹ bẹ̀rù òfin Bíbélì, ẹ bẹ̀rù òfin Kùránì, ẹ bẹ̀rù òfin ènìyàn, ẹ bẹ̀rù òfin àgbà, ẹ bẹ̀ tarúgbó, ẹ bẹ̀ tọmọdé. Ìwà yín burú ju ṣé báwọn nísìnyí àwọn tó pààyàn níjọ́wọ́ tó ń yìnbọn fún yàn níbi election, ṣé báwọn náà tún máa mú àwẹ̀? So la fi sọ fún yín wípé tí wọ́n bá yọ religion kúrò lára politics, òyìn máa mẹ́ẹ̀, because politics ti wọnú religion, gbogbo ẹ ti wọnú ara wọn. Ṣùgbọ́n lẹ́ni tí àwẹ̀ ọjọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, tó wá wá sórí ètò mi, tó ń fi ètò mi sùn, tó ò dẹ̀ ronú wípé kò tiẹ̀ fi àsìkò àwẹ̀ yìí kò fi mí lẹ̀ kí n máa ṣètò mi lọ. Àdàbí tí mo bá ń wò kankan nu yín báyìí, mi ì máa ń tẹ́ ń ṣe. Àná tẹ́nìkan ń pè tán náà ń pè mí ní vampire lórí show wọn. I don't even watch them. I swear to Almighty God who made me. They called me on phone to listen. Mo dẹ̀ listen, mo rí àmórí pé mo dẹ̀ fa padà. Mo gbọ́ bí tẹ́nìyẹn sọ, mo fetí mi gbọ́, mo dẹ̀ gbọ́ ẹni tó ń ní ètò tí ò lè sọ fẹ́ nìyẹn pé kó stop láti máa insult mi, pè mí ní vampire lórí ètò ẹ̀, insult mi, tó dẹ̀ tún wá sọ fẹ́ nìyẹn pé kó continue, pé kọ́ mọ́ da ẹnìkan fẹ́ dá dúró ní kọ́ mọ́ dá dúró. Definitely she love it. That's why I stay away from the people. I don't talk to people anyhow. I don't clinch with people. Tí n bá ṣe ń rí wá èèyàn, èmi máa ń fẹ́ sún. Bẹ́ẹ̀ mi bá fẹ́ fa èèyàn mọ́ra bọ̀, tí mo bá rí bẹ́ẹ̀ nìyẹn ṣe ń ṣe, èmi máa ń dúró torí pé mi ì ní fẹ́ wàhálà. So èmi ò gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation, mo fọlọ́rọ̀ baṣẹlẹ́rìí, mo ti block everybody wọn, mi ì wò wọ́n. Ọlọ́run tó bá léèyàn ń bú mi, màá fẹ́ tí wọ́n á sọ fún mi ni mi ì ní wò wọ́n gbọ̀, torí wípé ohun tó jẹ́ kí n wo tàná, because mo ò rò pó lè sọ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́, torí tá a bá pọ́n ní tí wọ́n ní tí a bá kì fún awo, àwo táwo bá kì fún nìyí náà máa ń kì fún awo padà ni. Ṣùgbọ́n tí n bá kì fún ẹ, tí wọ́n wá rò pé ó fẹ́ máa useless me all the time on your program, I will useless you and I will tell you you are nothing but useless and an idiot. But I don't have time for that today. Tó bá jẹ́ ìtorí ìyẹn lẹ fi máa wá sórí ètò mi, tẹ́ máa máa insult mi, tẹ́ máa máa ṣòṣì, tẹ́ máa máa bà page mi jẹ́, èmi ò kí copy èèyàn o. Mo wá síbí bá láti wá ṣètò tèmi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìwọ tínú rí ò bá dùn sétò mi, leave my program. If you don't like what I'm doing here, please stay away from my program or block me as the way I block you as well. Èmi ti block yín, mi ti ẹ̀ mọ̀ bóyá lómi yín exist. Tán bá béèrè yín lọ́wọ́ mi, màá ní sọ́sìn yín exist ni, because I don't watch you. I don't have time. News pọ̀ tí màá wò tí màá wá máa lọ waste time lórí ìjà, èébú, èpè. Mi ní tẹ́ mọ́ distract. Ẹ lè máa sọ fún mi pé kí n máa dárúkọ mi lórí péjì yín, kí n máa polongo yín, kí n máa jà. Ẹ̀yin like kí n máa dárúkọ yín, ẹ̀mi ò dẹ̀ lè dárúkọ yín, torí mo mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe ń polongo orúkọ yín, òun lògo tèmi, mi ò dẹ̀ ní jẹ́ kó máa rógo mi lò. So kẹ́ ẹ lọ máa jàjà yín ń tẹ́ fẹ́ sẹ́nu Yorùbá Nation, ẹ múra sí, ẹ ti ṣe, ẹ dẹ̀ ti gé ènì ẹ̀. Ṣe báwọn màálù tó ń tẹ̀lé yín lẹ́yìn, àwọn ọ̀dẹ̀ tó ń tẹ̀lé yín, ṣe bí wọ́n ti sọ fún, wọ́n sì ń sọ fún yín wípé àwọn sì fẹ́ máa tẹ̀lé yín lọ. Ẹ wọ́n sì ń sọ fún yín pé màálù làwọn. Ẹ continue now. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please stay away from my program. Tó o bá fẹ́ kí ogun ọ̀run kó balẹ̀ ayé ẹ̀jẹ̀, tó o bá fẹ́ kí gbogbo ìkọ́jọpọ̀ ẹ láyé kó dojúrú, tó o bá fẹ́ kí gbogbo ìrìnsí ẹ láyé kó bàjẹ́, please don't report me, don't flag my program. Thank you. Now, lórí program tá a fẹ́ ṣe, a fẹ́ ṣe analysis nìkan Lórí program yẹn, lórí fídíò tí Fáyọ̀sé ṣe lórí Arise, a fẹ́ sọ̀rọ̀, a fẹ́ mú àwọn kò mú òkun n tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, a fẹ́ sọ jáde. That is what we are coming to do today. Thank you. God bless you as you are joining. Tẹ́ bá ṣe ń wọlé, ẹ bá mi like. Jinadu Waris, you are welcome to Tenny Ọmọlógo. Làbákẹ́ Táyé, mo kí yín káàbọ̀. Olùpmọ̀ Adéníran, ẹ Ògúngbẹ̀san Sunday, ẹ ṣeun gan ni. God bless you. Bí ẹ ṣe ń wọlé, Ọlọ́rẹ̀wájú Gloria Nneka, you are welcome to Tenny Ọmọlógo. Joseph Prop bí nǹkan ní gbogbo profi bí prof Ọlábọ̀dé Bílíńkín, ẹ káàbọ̀. Ó pọ̀ ẹ̀bùn ẹni bólóbò, ẹni lólóbo, ẹni lólóbo lólóbò. Ẹ dákun, kí ló kọ? Ẹni lólobọ̀, ẹni lólóbò. Ó kọ yín mú nǹkan mi ìdáná o. Ọlámilẹ́kan Ọpẹ́yẹmí, ẹ̀sìn bẹ́ẹ̀ ṣe ń wọlé. Tẹ́ bá ṣe ń darapọ̀, ẹ bá mi like. Mo gbọ́ péèjì mi, mo ṣí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, mi ò cross page lẹ́nìí, so ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ń wò yín. Gbogbo comment yín mo fẹ́ máa rí. Anybody tó bá comment lórí gbogbo page mi lénìí, mo máa rí gbogbo ẹ̀ níwájú mi. Everything ó máa wá síwájú mi bí mo máa rí. Kì í ṣe pé mo ṣe máa check ẹ̀, mo kàn lè máa fi fóònù monitor yín, kò mo máa rí níwájú mi. God bless you. Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣí ẹ̀wọ̀n wá, ká máa mú kíákíá.
Things without looking at your face. You might not like my opinion about things, but I'm going to just let you know this is my opinion, and it remains. Let me tell you, nothing has changed in Nigeria since I grew to know Nigeria and Nigerians and the political evolution. We had an issue in 1979. Chief Obafemi Awolowo went to court. In 1984, before Buhari took over, Chief Obafemi Awolowo and others went to court. And when we came to this new day democracy in 1999, we've always gone to court. The system is sick. We are all involved, we are all guilty, and we need to sit back. I am only telling you, let me start one quickly before I end up with the judiciary. I absolutely believe in the judiciary that they will do justice. But let me say to you, none of the contestants, none of them did not do one wrong thing or the other. And the system does not limit or give the whole of the actions to INEC. INEC is just one party of all the parties to this old issue on ground. INEC does not carry gun, does not have powers to do certain things other than to ensure a free and credible election, fair and credible election. The police has a role to play, the military has a role to play, and largely the politicians. We are just about getting to the judiciary. May I say to you that our leaders are products of what we make out ourselves. When you give money, vote buying, who receives the money? The people. When you give police money, who gives the money? Who receives the money? The police, not the giver. When you give, now we are in the stage of the lawyers. They will all begin to charge big, big, big money because it is a cash out time for all of them. Majority of people that were supposed to say, "I'm not going to court," the lawyer will tell you, "Go to court," or because of what they want to make. So nobody come and tell me anything has changed. In the north, we saw what happened in a number of states. People, when they begin to talk about Lagos, I get angry. I am not saying things went well in Lagos. It was like that all over. It was expected. Nobody should come and tell me what happened in Northwest, Northeast. Let me tell you the presidential election. Asiwaju lost in Lagos. Atiku won in Adamawa. Asiwaju in Lagos, his base, he lost. Some G5 governors, we just saw Alex Otti now. Congratulations, Alex Otti. And let me equally congratulate Ikpeazu, the current governor of the state. Part of our duty is to concede defeat where necessary.
And I want to say to you, most of the things that happened in Lagos happened everywhere. So don't let us single out Lagos, Kano, Kaduna. We were still in same attitude as in 1979. Nothing has changed. Recall when you saw the PDP chairman and the Labour Party chairman sitting down together, what they could not do before the election. They now look for allies to create an impression that election was rigged. I disagree with them. The way you lay your bed, you sleep on it. Take a PDP, for example. Was the PDP expecting to win that election? The answer is no. We were back badly, badly fractured. We were badly fractured. The same set of people that betrayed the party at that time, it was a payback time. Majority of the leaders of the PDP were pregnant inside and had their stomach flat externally. They were all working against the party because they never believed in that process. So coming back to what they said, I said, I stand by every letter credited to me. And what I was telling you is that we are in a race. You said to me that I didn't win the election. I said to you, you didn't win the election. Will I fold my arms and allow you to outwit me in the struggle for what I have suffered for? To me, that election, going by Nigerians' attitude, going by the behavioral components of everybody involved and stakeholders, INEC did well. INEC can't carry guns by themselves. INEC is not the one that gave money to security agencies. Majority of us politicians, we were desperate.
Now, let's start from here, please. Yorùbá làwa máa fi analyse ẹ̀ fún yín kó lè understand. Wọ́n ti sọ òyìnbó wọn, àwọn òde gbé èbó, ṣùgbọ́n àwọn ò sọ ní Yorùbá. Now, kí ni mo fẹ́ analyse nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí? Governor, former governor of Ogun State, Ekiti State, that is Ayo Fayose, said wọ́n ní INEC official, ìyẹn chairman of INEC, even all the INEC, wọ́n ṣe tó dára ní orílẹ̀-èdè yẹn, wọ́n dẹ̀ ṣiṣẹ́ wọn perfect and well. Now, wọ́n ní tí anything bá ṣẹlẹ̀, àwọn ò lè sọ wípé bóyá ìjọba ló kọsẹ̀ àbí kinní kan, torí wípé owó tó fún wọn, kì í ṣòun ló máa fún ọlọ́pàá lówó ló ń san salary, kì í ṣe INEC ló máa sanwó fáwọn èèyàn kan pé kí wọ́n lọ pààyàn àbí kí wọ́n lọ ṣe nǹkan kan. Now, ẹ jẹ́ ká continue lórí àwọn point kọ̀ọ̀kan wà tí èmi àti yín fẹ́ sọ̀rọ̀ lé lórí. We don't need to be abusing anybody here, please. Ẹ gbé wèrè yín kalẹ̀, ẹ gbé wèrè tó wà lára lórí yín sílẹ̀. Don't do rubbish on my program. Thank you. Ẹ bá mi tẹ like àti love iṣẹ́ ọtẹ́yìn náà lè ṣe fún mi nìyẹn. Love àti like yẹn ó ṣe kókó. Ẹ má kà.
Against the party because they never believed in that process. So coming back to what they said, I said, I stand by every letter credited to me. And what I was telling you is that we are in a race. You said to me that I didn't win the election. I said to you, you didn't win the election. Will I fold my arms and allow you to outwit me in the struggle for what I have suffered for?
Ṣẹ́ ń gbọ́ sóhun àwa dákáwọ̀ ń gbéra kí wọ kó o gba gbogbo ohun tó ń ti ń jìyà bọ̀, gbogbo ohun tó ń ti jìyà lé lórí, tó ń ti ṣe wàhálà fún, kí wọ́n kàn gbà lọ lọ́wọ́ òun. Ó ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, ó dẹ̀ ń ṣe nǹkan míì, á máa sọ̀nsọ̀. Ìjọba mi like so lè like àbó lè like like.
To me, that election, going by Nigerians' attitude, going by the behavioral components of everybody involved and stakeholders, INEC did well.
Ṣẹ́ ń gbọ́? Ó ní INEC ó ṣe dáadáa. Ó níye billions of naira tí INEC tí wọ́n lò lórí BVAS, ìyẹn ọpọ́n ọpọ́n tí wọ́n ń lò bíi kọ̀ǹpútà tí wọ́n gbé sí yín lójú tẹ́ bá tàka tán. Ó níye owó tí gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n kó jáde tí wọ́n lè máa lò lé lórí láti fi lè jẹ́ pé kí ètò ìbò ìdìbò yẹn kó lọ fún free fair election, kí free fair yẹn kó lè wà successful, tí ò ní síjà, tí ò ní sí wàhálà, tí wọ́n ṣe bíi ti tàwọn ará òkè òkun. Àmọ́ gbogbo ẹ̀ náà ń kọ́, ẹ̀mí padà sùn.
INEC can't carry guns by themselves.
Bẹ́ẹ̀ ni, ó ní INEC kò lè gbé ìbọn dání fún ara rẹ̀ láti fi lè pààyàn, but INEC support ìwà tí wọ́n wù pẹ̀lú àwọn tó kó ìbọn dání láti fi pààyàn. Òun ò lè ṣe é, but body language and the reaction of INEC, ó ṣiṣẹ́ láti fi pa ènìyàn. Kódà èyí tó ń ṣe gan, ó ju pé kó gbé ìbọn dání láti fi pànìyàn lọ. Now let's go there.
INEC is not the one that gave money to security agencies. Majority of us politicians, we were desperate.
Now, kò kí í ṣe INEC ló fún àwọn officials, àwọn ọlọ́pàá tí wọ́n kó láti fi lè secure ìbò, irú àwọn tí wọ́n kó síbẹ̀ láti fi secure, tí àwọn security tí wọ́n kó síbi tí wọ́n ti di ìbò. Gbogbo wa la rí ọlọ́pàá fúnra rẹ̀ gangan bá wọn tẹ ìka. Ó dẹ̀ wà nídìí ó gbogbo the all over the world, gbogbo ayé lórí nǹkan tí àwọn ọlọ́pàá náà ṣe. Ọlọ́pàá gan tún, ó tún kọjú ìbọn sí àwọn ọmọ tó ń dìbò. Ojú ọlọ́pàá ni wọ́n ti ń snatch ballot paper, tán ti ń snatch ballot box, tí wọ́n ti ń snatch many things beaver. Ọlọ́pàá dẹ̀ dúró báyìí, ó dẹ̀ ranjú sílẹ̀. INEC dẹ̀ rí nǹkan yẹn. Àwọn ọmọ wọn náà tún complain so many ways. The first election, the first tí wọ́n kọ́ ṣe, the presidential election tí wọ́n dì ní February 25, we all heard nígbà tí lady yẹn sọ wípé ara àwọn ballot paper tí wọ́n kó wá sí Lagos State o, kò sí logo Labour Party bẹ́ẹ̀. Most of areas, polling units, kò sí logo Labour Party. INEC gbọ́, at least INEC official nìyẹn, àwọn INEC agent nìyẹn tí wọ́n rán, tó jẹ́ pé àwọn ni wọ́n secure polling unit kankan tí wọ́n bá wọn èèyàn ṣiṣẹ́. Wọ́n dẹ̀ sọ fún yín pé kò sí logo Labour Party ńbẹ̀. And then another second, kò dìgbà tí INEC bá kó bọn lé wọn lọ́wọ́. Governor Fayose, former governor, jẹ́ kí n pè yín Mr. Ayọ̀ Fayose because ẹ̀ sí governor mọ́. Mr. Ayọ̀ Fayose, let's stop hypocrisy. Àgàbàgebè kò dá nínú ìgbésí ayé ènìyàn. I know that you are a politician as well, because they do the same thing for you so that ló jẹ́ kó ẹ wọlé. That is why tẹ́ fi lè sọ̀rọ̀. Tí wọ́n bá wọlé, there is nothing we can do but to be killing innocent people. Ẹ̀yin lẹ máa ní káwọn èèyàn jáde wá dìbò. Àwọn tó ń jà fún revolution jáde, ẹni tọ́nu yín ló kàn kò tí ì sàṣìlè. Àwọn oní Biafra jáde, ẹni no. Àwọn tó láwọn jà fún Yorùbá Nation, àfìgbà tẹ́ ẹ fọ́jú rẹ̀ pọ̀, ẹni no, because ẹni wọ́n Nàìjíríà lẹ́fẹ́, ẹ dẹ̀ lè ṣe. Why tẹ ń kọ́lọ́pàá bí 20 bí 30? Mo mọ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe kọ́lọ́pàá lọ sí East, tẹ́ ń lọ yìnbọn pa gbogbo àwọn ọmọ wọn. So kò wá sí ọlọ́pàá yẹn mọ́ tí ẹ lè order ikú bẹ́ẹ̀ ṣe order kú fún àwọn èèyàn pé kán lọ pa àwọn èèyàn dànù, anybody tó bá lòun ṣe protest. Àwọn ọmọ tẹ́ ẹ kó jáde nígbà oní revolution, nígbà oní EndSARS tí wọ́n ṣekú pa wọ́n, wáì tẹ́ ẹ wá order yẹn fúnrú àwọn ọlọ́pàá tẹ́ ẹ ní kán lọ secure àwọn polling unit kọ̀ọ̀kan? Ẹ dẹ̀ ní wípé INEC kì í sóun ló ń fún wọn lówó, kò láṣẹ lórí ọlọ́pàá, but tí tó ní àṣẹ lórí ẹ̀ ni pé polling unit kankan, nígbà tẹ́tí wá ń gbọ́ wípé ẹni tí kò bá ti dìbò níbí fún APC kò gbúdọ̀ dìbò ń bí, kó máa lọ. Ní Aláwùsá, wọn ò jẹ́ kí anybody níbi tí Bọ́lá Ahmed Tinubu ti dìbò, ẹ jẹ́ kí anybody Labour ní yálà PDP, APC, APGA, any party, kò sí kankan tẹ́ jẹ́ kó dìbò níbẹ̀ ju APC nìkan lọ. A dẹ̀ rí INEC chairman gbọ́ yẹn, ó rí fídíò yẹn ní public domain wí tó dẹ̀ tún circulate pé wọ́n ń sọ láwọn ibì kan pé ìwọ tó o bá dìbò fún APC, máa lọ lé ẹ. Ìyẹn ńkọ́? Ibi tí agbára rẹ̀ wà ní láti lè sọ fún àwọn yẹn kó stop ibẹ̀ yẹn. Ó ní agbára lórí ìyẹn torí pé iṣẹ́ tiẹ̀ ni pé gbogbo party pátápátá ló ní ẹ̀tọ́ láti dìbò ní abẹ́ òfin. Ní abẹ́ òfin, gbogbo àwọn logo tí lẹ INEC kó jáde pẹ̀lú printing wọn, gbogbo party yẹn ló ní àṣẹ láti dìbò ní unit kankan, ní polling unit kọ̀ọ̀kan.
Èèyàn kan wá dìde pé no, party nìkan lẹ gbọ́dọ̀ dìbò fún bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá ti wá dìbò fún àná fún party yẹn, kan máa lọlé. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní yíyan bọn, wọ́n ń pa èèyàn, wọ́n ń lu àwọn èèyàn lálùwọ́, wọ́n ń jí ballot paper gbà, wọ́n ń jí ballot box gbé, wọ́n ń jí BVAS gbé. INEC dẹ̀ rí iṣẹ́ ẹ̀ nítorí iṣẹ́ tiẹ̀ nìyẹn lọ́wọ́. Kò ní àṣẹ lórí ọlọ́pàá, bò tó ní àṣẹ láti control ọlọ́pàá, torí àwọn ni wọ́n gba ọlọ́pàá láti lè secure duty tiẹ̀. Duty ti INEC ní láti lè secure ìbò ará ìlú, kó dẹ̀ fún wa ní good result. Ó dẹ̀ wá kọ́lọ́pàá tẹ́mi bá ń ṣe, ó dàbí ìgbà tí mo bá ń ṣe party ni, tí mo dẹ̀ lọ rẹ̀ háyà ọlọ́pàá wá pé wọ́n bá mi secure party mi. Èmi ni mo gba ọlọ́pàá, team mi lásìkò yẹn ló gba ọlọ́pàá láti wá secure mi. Anything tó bá wá ṣẹlẹ̀ ní party mi, mo wà entitled láti sue wọn. Mo ní àṣẹ láti pè wọ́n lẹ́jọ́ pé mo sanwó fún yín, irú nǹkan báyìí ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ gbowó iṣẹ́ yín, ẹ kátó lẹ fi fún mi nírú eléyìí. Àwọn ọ̀gá wọn lókè, mo ní right láti sue wọn, láti pè wọ́n lẹ́jọ́, torí pé ẹ̀yin lẹ́lẹ́ máa secure mi. Gbàtẹ́ ẹ̀ mọ̀ pé ẹ̀ lè secure party mi, kí lè wá? Ó dàbí party ni. Òun ló gbà wọn ọlọ́pàá pẹ̀lú ìjọba láti lè sọ wípé kán wá secure wa, á wá secure wa. Ẹ wá mú nǹkan yẹn ṣe, gbogbo ẹ̀ wá rí dáadáa. Tèkó tiẹ̀ ti worst jù. Before that day, day before election, on the 17th of February, 17th of March, sorry, 17th of March 2023 yìí, Sanwó-Olú lẹ́kọ̀ọ́, MC Olúọmọ lẹ́kọ̀ọ́, ó jáde, ó ní àwọn gbọ́dọ̀ jí débẹ̀ láago 7 ni o, láàárọ̀ kùtùkùtù. Ìyá Chinedu ò gbọ́dọ̀ jáde wá dìbò wèrè kankan, bíbẹ̀ kọ́ ìsọ rẹ̀ owó gbà lọ́wọ́ ẹ̀. And before then, a ti ń rí many threats ní online anybody ò gbọ́dọ̀ lọ dìbò, Yíbò kankan ò gbọ́dọ̀ wá dìbò. Ṣé Yíbò ló ní Èkó ni? Ṣé Yíbò nìkan ló ní Èkó? Ọmọ Yorùbá wà lẹ́kọ̀ọ́, ọmọ Yorùbá wà nínú Labour, but because of pé president principal wọn is Igbo, that is why tẹ́ fi separate ẹ̀ nínú APC. Yíbò wà nínú APC, Haúsá wà nínú APC, Fúlàní wà nínú APC, Yorùbá wà nínú APC. Why tó wá jẹ́ pé torí wípé principal tí wọ́n jẹ́ Igbo ló fi wá di pé wọ́n separate ẹ̀? Ẹ fi hypocrisy, tribalism, criticism, ẹ fi sí ní àárín. Anybody ò gbúdọ̀ jáde. INEC ò gbọ́ yẹn. Iṣẹ́ INEC nìyẹn, ọ̀gá Fáyọ̀sé, láti lè ṣe ibẹ̀ yẹn. Sórí wọ́n tó ń sá ètò mi sí ẹ rẹ̀, ọ́ pòfo ọmọ o. Tó o bá bímọ, tó o bá bímọ, ọ́ pòfo láyé, wàá ṣe àṣedànù láyé. Gbogbo ìrìnsẹ̀ ayé rẹ nínú àwẹ̀ yìí, asán ló máa já sí. Gbogbo tó bá dáwọ́ rẹ nínú àwẹ̀ oṣù Ramadan yìí, ikú òjijì náà máa fi gbé ẹ jáde. Ó ní sí àṣeyọrí láyé mọ́, àtiwọ́, àtọmọ, àtẹbí ẹ, àti gbogbo àwọn tó rán ẹ níṣẹ́ àtàwọn tẹjọ ń ṣiṣẹ́. Òfò àdánù ló máa gbẹ̀yìn ayé yín. Pẹ́ má bọ̀ tó máa lọ bẹ́ẹ̀. Ó yá, go on song.
When you see a sitting governor winning election by 10,000, 12,000, 15,000, a sitting governor with the paraphernalia of office, with all resources, and you are telling me you won by 10,000, that should be a law. If you win election by 10, 20, 30,000, as an incumbent, you must be declared a loser.
Ṣé ń gbọ́?
When somebody who does not hold anything in the state comes up and win an election against you, you have lost that election. So let me say to you, my position is this. Asiwaju won that election fair and square. All of them participated in whatever odd or the other you might claim. And what I said in the last interview that I granted was, they asked me if these people go to court, will they win at the court? Yes, it's possible. But let me tell you, nobody will hold me down. If I win an election, you want to take it from me? If get to the judiciary, if get lawyers, I'm going to do everything humanly possible to make sure that what God has given to me, nobody takes it away from me.
All right, Mr. Fayose.
Now, you've made quite, quite interesting statements, but I would like to just pick on one of the things you said, which is in terms of your analysis of INEC's performance in the last election, which is at variance with a number of reports and observations of the last election. I mean, even former Governor Rotimi Amaechi and former Minister of Transport had said that this election was against the people, against INEC and security agencies. INEC themselves have admitted that this election, the last election, was marred with a number of irregularities. So a very simple case in terms of just analyzing INEC's performance is their use or lack of use of BVAS and IREV in terms of the electronic transmission of results, which was part of their rules, which they broke. So when you give and you know, when you talk, I want to just ask the question so you can correct and then respond to the question.
May I please correct? May I please correct?
So the question is, how can you say That the process was fair and okay, giving INEC a pass mark without acknowledging very glaring mistakes and errors, despite the 355 billion naira given to INEC to administrate this election?
Fantastic.
It is, I mean, it's quite interesting for you to say that. I'd like to hear your comments now on this.
Please, that's your opinion. Yes, I'm telling you again, that's your opinion. I stand to be held to account for my statement. If you recall, when I was talking, I said there is a lot wrong with Nigeria. I told you while growing up what I grew to know. And I explained to you since 1979, nothing has changed. If you tell me I have a candidate of Labour Party that ran away from the East, who said they didn't allow him to vote. I mean, a candidate of PDP who ran away in the East, or APC who ran away, who said the Labour Party overwhelmed them. I have candidates, I have people in the Southwest with similar complaints. That was why I blamed majority of these problems on stakeholders, particularly politicians. If it's a system, let me quickly draw your attention to this. President Buhari, each time they ask him in 2019, if you lose this election, would you concede? Rather than say yes, he said, I am going to win. I am going to win. I'm the person that will come back. Even on election day, when they asked him in Daura, the pressman were saying, if you lose this election, he never admitted that he will lose the election. So nothing has changed. Let me tell you very clearly, except our attitude, we sit back as a nation and come back to the table and begin to take responsibilities for our action and attitude, and everybody gets patriotic. It's too late in the day. And let me tell you, I just told you, the governors, the House of Rep members, the senators, majority of them are returnees. What I mean, incumbents. They were all desperate to win at all costs. So blaming INEC, it's a waste of time.
It's not a waste of time, Mr. Fayose, because we believe in him. We believe in Professor Mahmood Yakubu, àbí kí ló kọ rẹ̀, ìyẹn INEC chairman. Nígbà tó mú BVAS wá, ìgbà tẹ́ ẹ̀ tí ì gbé BVAS wá, tí oníkálukú ń ṣe ń tó wù ú ní time yẹn, a ti mọ̀ pé nǹkan yẹn lè ṣẹlẹ̀. Nígbà tó lọ sí Chatham House, ó ibẹ̀ ló ti introduce BVAS, torí èrú, torí olè tó fẹ́ jà, owó tẹ́ fẹ́ kó jẹ, ẹ dárúkọ pé BVAS yẹn wà òkè, òun yẹn ló máa mú free fair election wá. Buhari tó jẹ́ ghost wọn, òun náà jáde, ó ní free fair election ló ń fẹ́. Ó ní kí wọ́n kóun máa jẹ́ kí anybody dìbò fẹ́ni tó bá fẹ́, òun ò ní ṣe pé torí pé party kan. Mo dẹ̀ ń pariwo ń bí, mo ní gbogbo tó wà ní is a game. Ńgbà tó election máa bẹ̀rẹ̀, owó náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n kọ́kọ́ képo pamọ́. Ṣé kìí ṣe àjọmọ́ yín ni? Ẹ képo pamọ́, ẹ kówó pamọ́. Emefiele òun náà kó titi ẹ̀, òun náà ń ṣe titi ẹ̀. Á dẹ̀ rí bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń dorí àwọn èèyàn rú. Ẹ wá ní wọ́n ń blame INEC, kì í ṣe fault INEC. Ẹ fẹ́ lè sọ pé ẹ fẹ́ tí owó tó wà ń ta tí wọ́n rówó náà tì náà láti February bí January tẹ́ ẹ ti kówó, tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣòwò àtẹ̀pọ̀. Ẹ dẹ̀ tún sọ náà pé kì í ẹ fẹ́ lè sọ pé kì í ṣe fault Emefiele chairman.
Torí nígbà tí kóòtù gbé owó jáde pé kán máa ná old naira lọ, ó kò gbà sí kóòtù lẹ́nu, wọn ná owó yẹn lọ. Àwọn èèyàn ti wá gangan fúnra wọn tó yẹ ká jọ dì í wípé ókè o, gbà tí kóòtù ti dájọ́ o pé kán máa náwó lọ o, tí wọn dẹ̀ ti gbà o, ẹ jẹ́ káwa máa ṣe nǹkan yìí láàrin ara wa kí bí mọ́ bá pa wá. Àwọn náà ò gbà, àwọn náà ò lè ṣe. Ṣé tó bá da ọlọ́pàá síta, ṣé kìí ṣe fault Emefiele nu? Nígbà tí wọ́n ti ní ó ti sọ, ó lóun ti sọ̀rọ̀ pé kán máa náwó lọ, wọn ò dá náwó lọ. Wọ́n dẹ̀ rí àwọn POS tí wọ́n gba ₦4,000 lórí 15,000, lórí ₦1,000 ẹ máa yọ 200, ẹ máa kó lórí 5,000, ẹ máa yọ bí 1,500. Kí ló tẹ̀lẹ̀? Ẹ máa yọ 600 nígbà míì. Kí ló ṣẹlẹ̀? Èló wá ló kó fẹ́ kù fáwọn tó lówó? Lórí 10,000, ẹ ń yọ 4,000. Lórí ₦10,000, ẹ máa yọ 4,000. Is this not the wickedness? INEC chairman dé ń gbọ́ gbogbo news tó ń lọ lágbàáyé. Why táwọn òkọ́ ọlọ́pàá tó wà ní zone kọ̀ọ̀kan? Torí kò sí state tí ò ní ọlọ́pàá, kò dẹ̀ sí local government tí ò sọlọ́pàá, kò dẹ̀ sí àdúgbò tí ò lọ́lọ́pàá. Why táwọn ò kó lọ síbẹ̀? Anybody tí wọ́n bá ti rí, kán máa arrest wọn, so that agbára tó ní nìyẹn láti pàṣẹ jáde. Òun àti commissioner of police tó bá wà ní state kọ̀ọ̀kan, AIG state kọ̀ọ̀kan ni wọ́n jọ pa àṣẹ yẹn pọ̀. Tó bá mọ̀ pàgbára àwọn ò ká wọn, but àjọ ọmọ wọn ni n ló dàbí INEC. Àjọ ọmọ yín ni, ẹ̀yin lẹ gbá INEC débẹ̀. That is why INEC ò fi lè ṣe nothing lórí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ máa wá sọ pé ọ̀sẹ̀ INEC ní agbára lórí. Ah, yes, INEC ní agbára. He has power to treat them. Nígbà tí èèyàn sọ̀rọ̀ níta ní ó kọ̀la, ọ̀rọ̀ tó sọ yẹn ó dẹ̀ ṣẹ ní ìjọ́ kejì. Why can't they arrest MC Olúọmọ? Who is MC Olúọmọ tí wọ́n lè arrest? Kí ni wọ́n pe ọlọ́pàá, wọ́n invite ọlọ́pàá wá, ọlọ́pàá sọ̀rọ̀, òun ló ti sáré yá kọ́ pé kó lọ sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ dẹ̀ ní pé INEC ò mọ̀, INEC ò gbọ́. Ó fẹ́ attack iṣẹ́ INEC ní ó kọ̀la, ó fẹ́ attack iṣẹ́, ó fẹ́ bà iṣẹ́ jẹ́. Free fair election tó fẹ́, ó fẹ́ bàjẹ́. Buhari ní free fair election ló ń fẹ́, èèyàn kan wọ́n fẹ́ bàjẹ́. Ó dẹ̀ ráwọn political thugs, Lagos State political thug, àwọn agbéró thug, àwọn agbéró political thug, ó dẹ̀ gbọ́ wọn, wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀. Nǹkan yẹn dẹ̀ ṣẹlẹ̀ ní ọjọ́ kejì ọjọ́ náà. Wàsíù Àyìndé K-Dog, Wàsíù Àyìndé K-Dog, ó rí bó ṣe harass àwọn ọmọ, bó ṣe ń dá ogbó ìbò rú. Wike náà ṣe tiẹ̀ ní Rivers State, gbogbo yẹn náà ṣẹlẹ̀ nílẹ̀ Yíbò náà, bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. But àwọn yẹn dìbò fún PDP, wọ́n jára wọn kúrò lọ́wọ́ APC, lọ́wọ́ bàbá sọ pé màmá sọ pé. Why tí INEC ò lè ṣiṣẹ́ ní gbogbo polling unit tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ tán dẹ̀ ń gbọ́ wípé tó o bá dìbò fún APC, kò yẹ kó ka ìbò ńjọ́ náà? Gbogbo ọlára àwọn polling unit tó yẹ pé kò count, kò ṣe still náà nǹkan. INEC sọ̀rọ̀ níjọ́ náà, ó ní wọ́n máa tún ìbò yẹn dì. Ǹjẹ́ INEC tún ibẹ̀ yẹn dì kó tó announce Babájídé Sanwó-Olú wípé òní winner? Gbogbo ibi tó ti pààyàn ńkọ́? Gbogbo ibi tó ti da ìbò rú ńkọ́? Gbogbo ibi tí wọ́n ti sun ìbò ńkọ́? Ó níye like 54 polling units la gbọ́ pé wọ́n ní wọ́n ti sun náà, wọn dìbò bẹ́ẹ̀. Ẹ wá ní kán lọ kà á, wọ́n wá ka irú ìbò yẹn, ẹ wá ní kì í ṣe fault INEC. INEC is the source of the problem of Nigeria. Tó bá tiẹ̀ wá jáwọn náà gbé wọn débẹ̀ nǹkan, ó tiẹ̀ kó tiẹ̀ sójú ayé náà, á tiẹ̀ sójú ayé pé àwọn tó ṣerú iṣẹ́ yẹn kan mú wọn, àwọn tí wọ́n mú sán sọ̀rọ̀ lé wọn lórí mọ́, àwọn tí wọ́n náà rí làbújá nínú warehouse tí wọ́n kó kọ̀ǹpútà jọ, tí wọ́n ní wọ́n ń tẹ ìka pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ sẹ́ẹ̀rẹ́ ojú wọn ń ta. Ẹ wá ní kì í ṣe fault INEC is the INEC.
And when you talk about INEC admittance, I admitted too that the system is sick. The institutions are not there. Nobody protects them. Let me equally tell you very clearly, it is a time, rather than to blame anyone, it's a time for us to sit back in national dialogue and draw a line, like a military officer drawing a line in red. Let me start afresh. The situation here within the settings, let me tell you that election, going by what everybody stands as stakeholders, the election was not too bad.
Okay, two things. And good to see you again, Mr.
Peter Fayose, Oshokomole himself, Peter the Rock. All you have said, All you have said is a justification of continued illegality in our country.
Thank you very much.
And a lot of people are taken aback because also you yourself have been secretly recorded by an army captain when you were hatching out election fraud plans yourself in 2014. And we all remember that experience. So is it that we should continue in that now? And I also like to ask you this honestly. If another person apart from Bola Ahmed Tinubu you supported won this election, would you come on air and say all of these things that you're saying, that people should move on without justice?
No. No.
You try to just rationalize what happened in Lagos. Yes, it happened in other parts of the country. But the killings, the hurts, the laceration of people's body and the likes, that happened in parts of the country, but most importantly, what happened in Lagos. So should we justify this now because it favors people that you were in support of?
Can I just correct you there? I take exception to your claim that I was secretly recorded, and I take exception that nobody has proven that. Yes, I can be recorded, but nobody will ever say to you that I said they should go and do it, go and rig an election. And I want to say to you, I've avoided touching on this area. When you are talking about Nigeria, let us start with the press. And let us start with your person. You recall the incident on the bus lane and your attack on the police. That shows that you, as a journalist, a public analyst, somebody who is supposed to live above board, is not equally living above board. And he that must come to equity must have clean hands. I read a lot and I listen to your comments. I feel, like I said, we need to sit back and correct a lot of things.
But you give me a right of rebuttal.
Let me go to your question again.
You give me a right of rebuttal on the bus lane incident because I put it to you, sir, you don't know the full story of what happened.
Excuse Excuse me. If
You give me a right of rebuttal and go ahead.
If you go that lane, we will not make a sense of this program. I was invited by your station. If you didn't touch something that impinged on my personality, I will not give you an answer to that. So if you're asking question, I told Ruben about yesterday, and I specifically complained about you and your attack on the people you don't believe in as a politician.
No, I have a right to do my job. You can't compare.
I can tell you
You can't complain about me to my colleague. No, that's not right.
Excuse me. I am equally telling you.
That's not right.
I know where you are. That's all right of you as well. That is technically not right of you as well. And if you want to make a sense out of this program, let us leave personal attacks because you are good at that. And I'm equally good if you want it, I'll serve it as well as that. So this program is meant to talk about issues of Nigeria and not issues of a person. We know where you are, we know where you belong, we know the parties you are supporting, but let's leave that out of the issue. So going by what you asked, Nigeria needs a total overhauling of leadership and followership. I have said it earlier that it is important to know since 1979, nothing has changed. People rushing to court now. Atiku has always gone to court since I knew Atiku as a politician and a contestant. Atiku went to court in 2019. The same judiciary said to the whole world that President Buhari won that election. Listen to you again, and listen to me. If we are not careful, as a commentator, we will remain on the television molding the opinion of Nigerians negatively because that is what we want them to hear. For me, the election that brought Ahmed Bola Tinubu within the context of our conduct in this country is credible. It may not be the best, because you can't tell me it's Bola Ahmed Tinubu that killed the people you are mentioning. You can't tell me it was Sanwo-Olu that killed the people in Lagos. When there was an election,
Kò kì í ṣòun, but team ẹ̀ ló ń ṣe iṣẹ́ ibi. Team Bọ́lá Ahmed Tinubu ló ń ṣiṣẹ́ torí MC, we all know who is MC Olúọmọ working for. MC Olúọmọ is working for Bola Ahmed Tinubu team and Babajide Sanwó-Olú as well. All the Koko Zaria and co, Wasiu Ayinde, they are working for them. Why can't they arrest them? Tán bá wá arrest wọn, Tàwọn nìkan náà máa gbà ni, because ẹ ti mọ ibi tẹ́ ẹ wà, ẹ ti mọ àwọn tẹ́ ẹ rì mọ́ bẹ́ẹ̀, ẹ ti mọ̀ pé wọ́n lè ṣe nǹkan fún yín, lẹ fi ń sọ fún pásítọ̀rì pé kì í ṣe àwọn. So possible kí Tinubu gbẹ̀bọ̀ dání kó lọ yìnyín bọ̀n? Àbọ̀rọ̀ wo lẹ́ ń sọ? So possible kí Babájídé Sanwó-Olú mú bọ̀ dání kó lọ yìnyín? Èèyàn náà ló máa lọ ṣiṣẹ́ ẹ, because àwọn ọ̀daràn wọ́n ti wà lábẹ́ wọn. Àwọn apààyàn, abẹ́ wọn ló wà. Àwọn tó ń kidnap, abẹ́ wọn náà wà. Àwọn tó ń jalè, abẹ́ wọn náà wà. Àwọn tó ń fọmọ sògùn owó, abẹ́ wọn ni wọ́n wà. So wọn dẹ̀ àwọn yahoo yahoo, abẹ́ wọn ni wọ́n wà. Àwọn 419, àwọn fraud, àwọn 19, ọmọ onílẹ̀ gbalẹ̀ onílẹ̀, gbẹ́bọn pa rún sá, abẹ́ wọn náà wà. Ẹ̀yin kálukú wọn náà ó máa sáré wípé kíjẹ àwọn má dì í, torọ́ mọ̀ pé ó gbolè ó. APC is a terrorist group. Ó gbolè, ó gbọ̀lẹ̀. Why táwọn ò fọ́ team wọn mọ́? Why tí Tinubu ọ̀sọ̀ lé lórí? Ṣé bí polling unit Tinubu, ṣé Tinubu bọ́ta ó sọ ní polling unit ẹ̀ pé anybody ní polling unit yìí o, ẹni tí ò bá ti dìbò fún Tinubu ní unit yìí, wọn ò gbúdọ̀ dìbò? Àgbọ̀ bọ̀ tó ń ṣẹlẹ̀ lóṣòdì tí MC Olúọmọ wà, ó ń ṣẹlẹ̀ káàkiri tá a dẹ̀ ń gbọ́ níta. Desktop Ilios arí bó ṣe na àwọn èèyàn, bó ṣe já ballot paper gbà, tó já ballot box tí wọ́n sún níná, tí wọ́n tẹ̀ mọ́lẹ̀ ní Sùúrùlérè. Ṣé bẹ́ẹ̀ padà announce ẹ̀ pé is a winner ní ballot paper tí wọ́n rí gbé, àbí ballot paper tí wọ́n jágbà, tí wọ́n tún mí níná, tí wọ́n tó tọ́ọ̀gì wá síbẹ̀, tí wọ́n ti lu àwọn èèyàn lálùwọ́ ní alẹ́ gan before that day? Ọjọ́ ìgbà bó ṣe lu àwọn èèyàn lálùwọ́, àmọ́ tán ṣe ń jọ́ náà, ṣe bó wọ́n announce ẹ nìyẹn? Gbogbo ibi tí wọ́n ti jí ìbò gbé, ẹ announce ẹ as a winner. Bó ló ti win? Wọ́n shoot èèyàn ní Ọkọ́ta, ojú wa báyìí la fi rí. Ó díjú election, ẹlẹ́gùsí àtàláta alátarodo ẹ̀kẹ́rẹ́ bíi ṣe gèdè kọ́kọ́, ó gbé, ó lóun gbé ọ̀rọ̀ jáde. Wọ́n dojú ti àwọn oníṣẹ̀ṣe, wọ́n wá gbé kùn síta báyìí bí àgbà 50 litre, àwọn oníkùn gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀, wọ́n gbé kùn síta. Wọ́n láwọn ń gbégbá oró, wọ́n láwọn ń kígbe oró, àwọn wá ń pa ẹran. Ó dẹ̀ ń gbọ́ tí wọ́n ń pa màálù, tí wọ́n ń pa ẹran sórí Ògún, wípé ní ọ̀tá APC o, ọ̀tá Sanwó-Olú táwa náà ń dákọ́ tí wọ́n ní ọlọ́pàá ò lè ṣiṣẹ́. Ẹ wá ní pé sódì wọn lọ́wọ́, kì í ṣe àwọn náà wà ń di ẹ̀ ní ẹ láwọn àwọn politician desperate. Nígbà táwọn tó kù ti gọ̀ ọ́, àwọn tó kù, Labour Party, PDP and gbogbo àwọn party, NNPP, AAC, àwọn ti wò pé BVAS ó máa kátó, INEC ó máa kátó. Ẹ̀yin wá dì wọ́n lọ́wọ́ mú. Nígbà tẹ́yìn dì wọ́n lọ́wọ́ mú, ẹ wá dì wọ́n lọ́wọ́ mú tán, ẹ̀yin yẹn lẹ wá ń ṣiṣẹ́ burúkú, ẹ wá ń ṣiṣẹ́ bí ẹ tún wá ń dá wọn yẹn lẹ́bi wípé ṣáwọn ni wọ́n ṣé. Ẹ wá sọ̀rọ̀ ayé di ará Ìbàdàn, ẹ sọ̀rọ̀ ayé di ọmọ Ìbàdàn, ẹ wá ń fúnra yín lórí kí Ìbàdàn. Olè alókó ló ń kígbe, olè ajá lójú onílé. A ní ẹ kí ló dé tí wọn náà fi gbé bẹ́ẹ̀ ń ẹ olè nù, olè Ìbàdàn nù, Ìbàdàn Mèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé. Ó yọ̀ yín lẹ̀, ó yọ AP, ó yọ PDP, ó yọ Labour, ológun party tó kù, ó yọ wọ́n sílẹ̀. Ó ti fún wọn lọ́kàn balẹ̀ wípé ẹ má worry, free fair ni. Ó go àwọn tó ń síwájú, inú tiwọn náà ti ń dùn pé kò ní séwu, kò ní sí problem, débi tí kálukú wọn náà máa plan, wọn máa plan ahead. Ó wá yọ wọn, ó wá dọ́jọ́ náà tó, ó wá rẹ́ wọn lẹ́pa, ó wá rẹ́ wọn lẹ́pa tán, ó tún wá sọ fún ọ pé kí ló tí wọn náà yájú lẹ̀, kí ló tó yájú lẹ̀ nígbà tẹ̀mí ń sọ fún ọ pé mo máa ṣe ìwọ òye, kò mọ̀ pé mo gbé ọ̀bẹ̀ ọ̀gbẹ́ni, mo tọ̀ ọ́ nù. Ẹ sọ̀rọ̀ ayé di olè oríkì Ìbàdàn. Àbẹ́ mọ̀ pé oríkì Ìbàdàn lè APC ń jẹ́ ni wọ́n ti sọ̀rọ̀ ayé di oríkì Ìbàdàn. A ní ẹ kí ló dé tí wọ́n náà gbé bẹ́ẹ̀ ń, kí ló dé tí wọ́n náà gbé bẹ́ẹ̀ ń? Ẹni olè nú o, olè, ó jalè olólè tán, wọ́n sọ pé olè ní ẹ, ó wá ní ọ̀hún olè kọ́. Kí ló dé tí wọ́n náà gbẹ́rù ẹ̀ síbẹ̀ ń tí ì sì bẹ́ẹ̀ mo ṣe jí gbé ń tẹ̀ ń ṣe nìyẹn. Ẹ̀ tún wá ń dáwọn èèyàn lẹ́bi, ẹ pa àwọn èèyàn tó bá wọ̀ sí wọ́n pa àwọn tó ń dẹ́kán mọ̀ wípé àwọn tí wọ́n pa yẹn àpagbé ni. That is what we are saying here. Àpagbé ni wọ́n, cause ìdájọ́ Ọlọ́run sì ń bọ̀, ẹ̀yin kọ́ lọ́lọ́run.
In Ekiti. They hit me here on my back. A policeman hit me with the butt of the gun. Most of the journalists were saying Fayose has come with his drama again. I had three surgeries last year. I could barely walk again.
Mo wá fẹ́ question ẹ̀, surgery tó lóun níyẹn, ẹbí lè rè pé orílẹ̀-èdè wo ló ti lọ ṣe surgery? Ìlú òyìnbó ní United Kingdom.
Ní Fáyọ̀sé ti lọ ṣe surgery. Ṣé ìlú nìyẹn? So ká máa bá bẹ́ẹ̀ lọ. Àwọn tó wá ṣẹlẹ̀ sí ó ní ìwọ ò lè rìn mọ́. Ẹ wá wo àwọn tí wọ́n ti ṣe irú ìjàmbá yẹn fún. Tẹ́lòmíì ti gbabẹ̀ dé èrò ọ̀run, tẹ́lòmíì tiẹ̀ ti gbabẹ̀ di arọ tí wọ́n ń rú kiri, tí ò rówó tí wọ́n fi fly rẹ̀ lọ ṣe surgery. Ṣebí ìwọ rówó láti lè lọ ṣe surgery? Ìwọ rí owó láti lè lọ fly lọ sí orílẹ̀-èdè bòmíì? Kò wá sírú hospital yẹn ní Èkìtì tí ìwọ ti jẹ gómìnà tẹ́ ẹ lè ṣe surgery yẹn ní orílẹ̀-èdè yín. Ní gbogbo di ó Nàìjíríà, kò sí hospital tó ti lè ṣe surgery yẹn. Ìlú òyìnbó, ó mọ iye owó tó oorun síbẹ̀. Ẹlòmíì tán wá táwọn ọlọ́pàá ṣe ní ìjàmbá bẹ́ẹ̀ yẹn tí ò rówó tí ò lọ fi ṣe surgery rẹ̀ kọ́. Tẹ́bí ló bí EndSARS dé pẹ̀lú bí ọlọ́pàá ṣe ń harass àwọn ọmọ tó ń pa àwọn ọmọ ń pakúpa. Ìwọ wá gbẹnu òkè létí oṣùwájú palábìlú Séráfù ọ̀yà ha ọwá ń dájọ́ pé kí ló dé tán fi n tí ó ṣẹlẹ̀ yẹn ó dà bẹ́ẹ̀ bọ́n ṣe ṣèjàmbá fún àwọn ẹni lẹ́ni. Ẹ dẹ̀ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù tó bá pé bọ́n ṣe gbá kinní mọ́ Ọlọ́run yẹn tó ti kú dànù ńkọ́? Ọwá ń support wọn. Kò sẹ́ni tó ní kẹ́ ẹ má support èèyàn. Anybody ló lè support ẹni tó fẹ́, anybody ló lè defend any party ẹ̀, but kì í ṣe pé kẹ́ ẹ máa lo gbólóhùn tẹ́ ẹ máa fi máa ṣe ìkà fún àwọn ọmọ nìkejì, tẹ́ ẹ máa fi ṣe ibi fún àwọn ènìyàn pé kí làwọn èèyàn fẹ́ ṣe fún yín. Ẹ sọra yín di Ọlọ́run. Ẹ bá ti wà lórí ipò, ẹ̀ ní fẹ́ kúrò ń bẹ̀ mọ́. Ẹ máa fẹ́ kó jẹ́ yín lẹ máa wà ń bẹ̀ títí láéláé. Ẹ máa wá yan àwọn ọmọ ọ̀daràn síta. Ó yẹ ẹ lọ máa ṣe jàǹbá fún wọn, ẹ lọ ṣe bí fún wọn bí pẹ́yìn ni Ọlọ́run. Ìtàn bọ̀, ẹni bá ti sòótọ́, ó ti di ọ̀daràn nìyẹn. Ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó ń sọ pẹ̀lú ìjọ ẹ̀kí lórúkọ bọ̀bọ̀ ẹ̀, bọ̀bọ̀ ẹ̀ ti jẹ́ Oseni ní Arise, Rufai? Ẹgbọ́n tó sọ, ó nítorí ẹ̀ làwọn gò kì í ṣe fẹ́ wá sórí Arise because ó máa attack àwọn èèyàn. How can you say that? Ẹni bá ti sòtítọ́ nílé ayé, ó ti di ọ̀dàlẹ̀, ó ti di pé àmọ́ ibi tó belong sí. Torí wípé Rufai ó máa ń sojú abẹ́ǹkó, ó dẹ̀ fẹ́ revolution, ó fẹ́ àtúntò orílẹ̀-èdè, ó fẹ́ ìsinmi fún àwọn èèyàn. Ó ti di torí pé ó fẹ́ yẹn, ó ti di wípé ẹ̀sìn mọ̀bí tó belong sí Labour Party ní party rẹ̀. Ó ti di pé Labour Party ló ń jà fún because of pé kò support PDP, kò support APC tó ń dáràn ká bẹ́ẹ̀ ṣe ń pààyàn ń gbòòrò yẹn. Ẹ kò mọ báyìí support ẹ̀. Ó ń sojú abẹ́ǹkó lórí ètò rẹ̀ tó bá ń ṣe. Ẹni ètò tó bá fẹ́ ṣe, ó máa make sure pé òun béèrè question tó jẹ́ ní ìlọ́wọ́ yín, á dẹ̀ dá yín lẹ́bi bó ṣe yẹ kó lọ. Nǹkan tẹ́ ẹ ti ṣe sẹ́yìn wá, ó máa analyse ẹ̀. Ó ti wá di wípé ó ti di ọ̀dàlẹ̀, ó ti di wípé ẹ mọ ibi tó belong sí, torí rẹ̀ lẹ̀ fi wá. Òun náà ló ṣẹlẹ̀ sọ́dọ̀ tiwa tóbi torí post tó táwa sọ ń bí ni àwa ń gbà àṣírí yín jáde, àwa ń tú àṣírí wọn. Wọ́n ní kán máa report wa, wọ́n ní kán gbéra wọn wálẹ̀ tó ẹ pẹ́ tí yóò padà wálẹ̀ lójijì láìpẹ́. Tí n bá tún ṣetán pẹ̀lú ẹ, tí n bá ṣetán pẹ̀lú ẹ, orúkọ ìwọ̀nba tó sì ń jẹ́ yẹn, wọ́n ní rí ẹ he. Ọlọ́run, wọ́n ní rí ẹ he. Obìnrin ni mí, àbẹ̀yìntọ̀. Bẹ́ẹ̀ ni, torí pé omi ò kì í gba àbọ̀dé, omi ò dẹ̀ kì í ṣe ibi. Ẹni bá pèrè ní ọmọ omi, mò ń ṣàlàyé yẹn fún ẹnìkan lánàá, ẹni bá pèrè ní ọmọ omi, ó gbúdọ̀ wà níbi rúdurùdu sórí omi. Ẹni bá pèrè ní ọmọ omi, ó máa ní difficult fún ẹni tí ó ṣe níṣẹ́ bí. Ẹni tó bá jí ọmọ omi ò gbúdọ̀ wà níbi nǹkan tó bá ń bàjẹ́, ó gbúdọ̀ máa tún nǹkan ṣe. Omi tó bá fira rẹ̀ sílẹ̀ láti jẹ́ kí wọ́n gba àbọ̀dè, ó máa dìdàkudà ni. Òǹgò ò lè nítumọ̀, òǹgò ò lè gbádùn ààrẹ, á kàn máa ṣe, á kàn máa ṣe ni. Ó dàbí omi tó ń sàn ní omi odò tó ń sàn. Ẹ lọ wo àwọn omi tó wà ní àdúgbò. Tẹ́ ẹ bá débi tí omi wà, gbogbo bẹ́ẹ̀ máa ń tutù, ìdẹ̀ra máa wà ń bẹ́ẹ̀, ewé ibẹ̀ máa tutù, wàá fẹ́ lè jókòó síbẹ̀. Tó o bá lo odò lọ pọn mi, everybody everywhere nínú odò yẹn, ó máa tutù bọ́bọ́. Orí àpáta, gbogbo rẹ̀ máa mọ́ lóló, gbogbo rẹ̀ máa ṣe á dàbí pé kó máa bù, kó máa mú, gbogbo ẹ̀ máa mọ́. Bọ̀tẹ́ bá rí àwọn omi tí wọ́n ń yàgbẹ́ sí, tẹ́ fi ẹ̀gbin kàn, tẹ́ ń yàgbẹ́ sí, tẹ́ ń tọ̀ sí, tẹ́ ń sọ oríṣiríṣi sí, àdúgbò yẹn ò lè nísinmi, torí òórùn ò ní jẹ́ gbádùn ládùúgbò yẹn, torí pé ẹ ti gbàbọ̀dè fún omi yẹn, ẹ ti fún ní ẹ̀gbin lò, torí òun ló fi rẹ̀ sílẹ̀ láti lè jẹ́ kí wọ́n kó ẹ̀gbin sí ní ara. Òun ló lálẹ̀ tí ò gbá wọn lọ. Omi tó bá tọ́lọ́run bá ti kọ̀ tì, ẹni omi tí Ọlọ́run bá kọ̀ tì, tí àwọn alálẹ̀ kọ̀ tì, tí àwọn tó ní omi yẹn gangan tó jẹ́ ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ omi ló máa ń gbára gba ẹ̀gbin.
That is the fact. Omi tó bá jí ọ̀dàlẹ̀ fúnra rẹ̀, tó jẹ́ kó tó di omi, tó jẹ́ pé ọ̀dàlẹ̀ ni, ó dalẹ̀ ló fìbínú di omi. Oníkálukú ló ní orírun tó fi di omi. Má jẹ́ ntàn ẹ́, irú wọn náà máa ń padà dalẹ̀ sí, da ìdọ̀tí sí. Oríṣiríṣi ẹ̀gbin ló máa máa jáde láti ibẹ̀ wá. Àdúgbò tírú omi yẹn bá wá wà, àdúgbò yẹn ò lè tutù, kò lè tùbà, ó máa máa rùn ní gbogbo bí ò lè nítumọ̀. Kò sẹ́ni tó lè dúró bẹ́ẹ̀ tó lè nísinmi, torí pé rádaràda ló máa máa ṣẹlẹ̀ nídìí omi yẹn. But lọ wo àwọn omi tó jẹ́ omi gidi tí wọn kì í ṣe alábọ̀dé, tó bá dé sàkání wọn, gbogbo bẹ́ẹ̀ máa máa tutù ni. O ò lè bá nǹkan tí ò dá ń bẹ̀. Kódà gan kó jẹ́ pé omi tí wọn kì í mu, kó jẹ́ pé ṣe náà fi ń fọṣọ, kódà tó bá ń fọṣọ lọ́wọ́ gan, tó rí ibi tó mọ́ lẹ́gbẹ̀ẹ́ kan, wàá sáré gbà kúrò, wàá sáré bù mu, because ó sì ní àlàáfíà lára. Omi ò kì í ṣe rádaràda, omi ò kì í gbàbọ̀dè. Ẹni bá wá tó tí ò bá ti wá gbára dáadáa fún yín báyìí, ó ti di ọ̀dàlẹ̀ lọ́dọ̀ tiyín. Ẹni bá bá yín sọ òtítọ́ ọ̀rọ̀, tó bá pè yín sí àkíyèsí ọ̀rọ̀, ẹni wọ́n ń correct yín jù, ẹni wọ́n ń correct yín jù, wọ́n ń control yín jù. Ẹ lọ máa report wọn. Tí yín gan ju ti nǹkan míì lọ. Ẹ̀yin máa ní tẹ́nìkan gbé dání ò dáa, èyí tẹ́yìn gan gbé dání gan ò sunwọ̀n. Ẹ máa ẹ ń condemn àwọn èèyàn kan páwọn èèyàn kan ò dáa, èyí tẹ́yìn gan ṣe ò dáa, tí yín gan ju tiwọn lọ. Táwa ní ọ̀dàlẹ̀ láàrin yìí méjèèjì? Gbogbo yín náà lọ̀dàlẹ̀, gbogbo yín náà ní ń rán dáradára lẹ̀ nìkan ṣe. Ẹni tó bá jẹ́ ẹni tó bá nìkan ṣe, á gbójú kúrò nínú ọrọ̀ ayé, á gbójú kúrò nínú rádaràdà rédèdèdè tó lè ba nǹkan jẹ́. Ẹni bá bá yín sọ̀rọ̀, ẹni wọ́n control yín. That is why tó fi jẹ́ pé tẹ́ bá rí mi bí mo ṣe wà, ó lójú nǹkan tí n bá ti lè mọ̀ pé mo fi bí n bá fi lè báyàn sọ̀rọ̀, tẹ́nìyẹn bá bá mi sọ̀rọ̀, tí n bá fi lè rí ẹnìyẹn láàárín ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta, màá ti mọ ibi tó belongs. Mo máa máa yẹra mi ni, mo máa máa yẹra. Mi ní bẹ́ẹ̀ jà, but màá sún, màá ra sún, torí mi ní jẹ́ kó fi ẹ̀gbin tiẹ̀, mi ní jẹ́ kó fi kàn mí. Ìdọ̀tí ara ẹ̀ yẹn, mi ní jẹ́ kó fi rẹ́ mi lára, torí wípé o afẹ́fẹ́ lèmi tó máa ń gba ìrádaràdà dànù. Omi dẹ̀ ní mímì gbúdọ̀ gba ẹ̀gbin mọ́ra rárá. Bẹ́ẹ̀ ni asọ̀rọ̀ ẹni dayọ̀ lèmi, olókun asọ̀rọ̀ ẹni dayọ̀, atórí ẹni tí ò tún wọn ṣe lèmi, Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀sí olóyè ayù. Bẹ́ẹ̀ dẹ̀ ni mí pẹ̀lú, mi ìgbúdọ̀ gba nǹkan tí ò ní ìtumọ̀ mọ́ra. Mo fira máa ń dúró lórí ọwọ́ mi. Tẹ́ bá ti wá dúró yẹn, ẹnìyẹn ti di ọ̀dàlẹ̀ nìyẹn. Ẹni tí ò bá ti bá yín máa ṣe wọ́ọ̀lù wọ́ọ̀lù mọ́lù kọlù, kó máa bá yín da nǹkan rú, kó máa bá yín jà, kó máa bá yín bèbú, kó máa bá yín castigate, kó máa bá yín blackmail èèyàn, ó ti di ọ̀dàlẹ̀. Why are we doing this to each other? Why are we doing this to ourselves? Torí wípé ẹ bá bẹ́ẹ̀ bá wá sórí ètò, tẹ́nìyẹn bá sọ òótọ́ ọ̀rọ̀ fún yín, ẹ lọ dalẹ̀ ni. Ẹni bá pè ń sí àkíyèsí, ẹ lọ dalẹ̀ ni. Tàbí tẹ́ ẹ fẹ́ nǹkan kan lọ́wọ́ ènìyàn, tẹ́nìyẹn ò fún yín, ó ti di ọ̀dàlẹ̀. Tẹ́ ẹ ṣe nǹkan fún yàn nítorí nǹkan kan pé ẹ fẹ́ fi gba nǹkan padà lọ́wọ́ ẹ̀, tẹ́nìyẹn ò bá wá yọ̀ǹda nǹkan tẹ́ ẹ fẹ́ gbà yẹn, ó ti di ọ̀dàlẹ̀, ó ti betrayed yín nìyẹn, ó ti dẹni tó dà yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa rojọ́ ẹ̀ kiri torí pé ẹ fẹ́ ẹ̀ẹ́dẹ̀ ní sọ tó ṣẹlẹ̀. Ẹjọ́ ọ̀rọ̀ lẹ máa máa rò ká. Kí ló dé tá à ń ṣe bẹ́ẹ̀ fúnra wa? Kí ló dé tá à ń ṣe bẹ́ẹ̀? Ṣé dandan ṣé kéèyàn má tún sòótọ́ mọ́ nílé ayé ni? Ẹ ń jẹ́ ẹ ń kọ́ àwọn ènìyàn ní ẹ̀kọ́ pé irọ́ la fi ń lo ilé ayé. Nítorí orílẹ̀-èdè Nàìjíríà wà nìyẹn. Nígbà tí Fáyọ̀sé lè máa sọ wípé ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn is free fair election, kódà INEC ṣe bẹ̀bẹ̀ ní nǹkan tí gbogbo àgbáyé rí. Àwọn tí ìsọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo ní mo pàdé wọn nínú mọ́tò, wọ́n ń sọ fún mi pé Tinubu kọ́ ló wọlé. Àsáwọn èèyàn gan monitor tó ṣẹlẹ̀, wọ́n ló fira rẹ̀ síbẹ̀ ní. Everybody mọ̀ pé kò wọ nǹkan kan náà. Everybody mọ̀ pé Tinubu ò wọlé. INEC chairman gan mọ̀, gbogbo àwọn INEC official, everybody wọ́n mọ̀ pé Tinubu kò sí anybody, nobody fought for him. Kì í ṣe pé Lagos State, the whole Nigeria, they reject him. Not only him, they reject APC. Kì í ṣe pé Bọ́lá gangan fúnra rẹ̀, they reject APC. That is why tí wọ́n fi vote fún Tinubu now. Kì í ṣe wípé ẹ Tinubu ni kinní kan. Lóòótọ́, Tinubu lè hùwà tí ò tọ́, but APC generally ń ló kó bá orílẹ̀-èdè Nàìjíríà. APC ló destroy people's life in Nigeria. That's why they are not voting for him. Ó bá flag mi kú 13, mo rí yín lórí Tẹ́ni Ọmọlógo TV, ẹ flag ẹ̀kú 17. Tẹ́ni Ọmọlógo Empress, ẹ flag ẹ̀kú 3. Gbogbo ẹ̀dá tó wà níbẹ̀ ló máa fọwọ́ ẹ̀ gbọ́mọ sí, ló máa kúkú òjijì. Gbogbo ìdáwọ́lé ẹ̀ láyé ló máa yọrí sí ẹkún àti ìdààmú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bó ṣe máa rí fún yín nìyẹn.
Àdàbí tí mo bá dé orí péjì ẹnì kankan yín rí tí mo wá ń lọ rèé tẹ̀tẹ̀kutẹ̀ lábẹ́ yín, àbẹ́ ẹ̀ tí ẹ̀ ń ṣe ṣòmù wá ń fọwọ́ mi tẹ̀ nǹkan tí ò dáa bọ̀ tí ò ṣẹlẹ̀ rí. Gbogbo ẹni tó bá dúró lórí ètò mi tó lóun ò fẹ́ kí n sọ̀rọ̀, ọ̀run ò ní jẹ́ kán gbóhùn ọmọ rẹ̀. Tó bá tásìkò àti eré ẹ̀dá náà láyé, ó máa máa bá ìjákulẹ̀ pàdé tọmọtọmọ tẹbí tará ni. Bẹ́ẹ̀ ni, ó máa máa rí ìdojúkọ láyé, ó máa máa rí ìdààmú. Ta ló vote fún Tinubu? Nobody vote for you. You vote for yourself. You elect yourself. So what are we saying? Ẹni tí ò bá ti bá yín belong báyìí ní sọ ti di ọ̀dàlẹ̀. Ẹni tí ò bá ti ṣe tiyín, ó ti dọ̀dàlẹ̀. Ẹni tí kò bá ti máa bá yín support evil evil people, ó ti dọ̀dàlẹ̀. They do this to me as well. Wọ́n fẹ́ kí n máa lọ jà, mo dẹ̀ ní mi ò jà. Ṣebí torí pé mi ò jà mo ìdọ̀tá yín dè ní, àbí torí ẹ̀kọ́ lẹ fi máa sọ fún mi pé a ti mọ ibi tó belong sí, àmọ́ ibi tó belong? Kéèyàn máa sọ fún mi pé òun mọ ibi tèmi belong sí, torí pé mi ò bá yín máa jà, mi ò mọ bá yín bá yé èèyàn jẹ́. Mo sọ ojú abẹ́ ń kó, mo sọ òtítọ́ ọ̀rọ̀ fún ọmọ Yorùbá pé ẹ má tan Yorùbá mọ́, ẹ má tan àwọn ènìyàn mọ́. Nígbà tí wọ́n ń dìbò lẹ́kọ̀ọ́, mo sọ fún yín time yẹn, mo ní ẹ jáde. Mo tún bọ̀tà, mo pe àwọn olórí yín, ẹ má dá sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹlẹ́lẹ́ṣàn pé Yíbò ní kinní kan. Ẹ̀yin àti Yíbò máa ń sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ síta, ẹ ní káwọn èèyàn mọ́, ẹ báwọn èèyàn yín lẹ tì síta, ẹ tì wọ́n síta kìtìkìtì kan lọ máa blackmail Gbádébọ̀. Ó wá yá tán lẹ́nìí, ẹ tún wá jáde. Nígbà tẹ wá rí pé ẹ ti dìbò, ẹ ti fẹ́ pọ̀ yín, ẹni tẹ fẹ́ kó wọlé ti wọbẹ̀, ẹ wá jáde again, ẹ wá ṣe Yíbò kinní kan. Ẹ̀yin ò mọ̀ pọ́rọ̀ yín rùn létí. Àwọn ọ̀dẹ̀ náà lè máa gba tiyín náà kán máa gbọ́rọ̀ ẹnu yín. Ṣó lórí a máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe bí ẹni self determination lẹ́fẹ́. Ẹni bá wà fún self determination kò gbúdọ̀ sí níbi nǹkan burúkú, kò gbúdọ̀ máa ní ìfẹ́ owó, kò gbúdọ̀ máa dé ọ̀dàlẹ̀, ó gbúdọ̀ máa jẹ́ ẹni tó ń tún nǹkan tò. Inú dẹ̀ ni determination ti máa ń wá. Ẹni tó bá dẹ̀ máa jó lórí gbúdọ̀ fara gba ẹ̀gbin, kò gbúdọ̀ máa ní ìfẹ́ owó, kò gbúdọ̀ máa jẹ́ kí ojú kòkòrò nǹkan kó pọ̀ fún, kò dẹ̀ gbúdọ̀ máa gbọ́ tekúrò fẹ́yẹ. Ó gbúdọ̀ jẹ́ni tó wà neutral, kò gbúdọ̀ sọ pé lágbájá ni tèmi, tàmẹ̀dò ni tèmi. Ṣùgbọ́n ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀. Ẹ sọ Yorùbá Nation di terrorist. Wọ́n bá wá sọ̀rọ̀ fún yín, ẹ wà ní kán máa lọ report ẹni yẹn pa. Ogun ló máa pa gbogbo yín, àtẹ̀gbẹ́ àtọ̀gá àtọmọ sí ẹ̀yin, látòrí ọ̀gá yín dé kán kò sẹ́yìn. Gbogbo àwọn tẹ́ ń gbèjà tẹ́ fi torí wọ́n report page mi, ikú òjijì ló máa wọlé tọ̀ yín tọmọtọmọ. Orílẹ̀-èdè kórílẹ̀-èdè tẹ́ bá wà, kó o lo seven book of Moses jù bẹ́ẹ̀ lọ, kó o lo six book of Moses, kó o lo eight book of Moses, ìpọ́njú ló máa fi lo ìgbésí ayé ẹ. Gbogbo eléyìí tó bá kù nínú ìgbésí ayé ẹ, ìpọ́njú lẹ máa fi lò. Àdàbí tí mo bá dé orí péjì kankan nù yín máa lọ report, àdàbí tí n bá parọ́ mọ́ yín. Tó bá yẹ pé lóòótọ́ ẹ gbé Yorùbá Nation dání lóòótọ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá fi ń make owó, àjálù ìbí ló máa gbẹ̀yìn ayé yín tọmọtọmọ. Ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́nà gbègbè pé lẹ́mọ̀ gbà, torí pé pè yẹn gangan ló dára fún yín. Ẹ ń jíjò òmìnira, ẹ ń ṣe rádaràda, ẹ ń jà, ẹ ń jà. Bẹ́lẹ̀ bá ṣe ń jà tọ̀, wọ́n á máa jà tí bí ọmọ bí mo kìlọ̀ fún ìyá náà gbà náà, mo ní òrè àga yín mì tìtì, epo náà ló tún ti ń mì. Àga yín mo ló mì, kẹ́ ẹ ṣàtúnṣe, kẹ́yìn náà má tún tẹ́ kí ó dàbí tàwọn ará àkọ́kọ́. Ẹ try láti máa correct wọn. Ṣé bẹ́ẹ̀ ìbúlẹ̀ mú mi bú bíbà? Ṣé bára ẹ̀ náà rè ń táwọn àkọ́kọ́ ń ṣe tẹ́ ẹ ní wọ́n ṣe tí ò dáa, ẹ̀yin náà tún bẹ̀rẹ̀ rẹ̀. Àbó nǹkan lẹ́yìn náà bẹ̀rẹ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí ní wọ́n mú ohun àwọn èèyàn. Mi ò rò bí bóyá mo sọ nǹkan tí ò dáa níjẹ́ tàbí mo sọ̀rọ̀ tí ò dáa lórí péjì mi, bí mi ò bá yàn kankan dá sí. That's why tí mo ṣe máa ń sún sẹ́yìn lórí nǹkan. Many people have calling me on mama. Mo sọ pé no ni no, torí pé kí torí tíyìn náà ni mo ṣe ra dúró lórí ọwọ́ mi pé mi ì fẹ́ wàhálà. Kẹ́ máa wá pè mí ní vampire lórí ètò yín tó dẹ̀ fetí ẹ̀ gbọ́ pé no, don't say that again, because I can never allow people to insult you on my platform, and you allow people to insult me, and you are telling me I will let you free. Ah, no, you are not a good person. You are the kind of person that people have to run away for. No, o kì í ṣèyàn gidi torí pé o make owó. O lè sọ pé torí pé o nídìí owó kan máa insult èèyàn lọ́dọ̀ ẹ̀, kó o dẹ̀ máa fọwọ́ ra wọn lórí. It is not good. It's not good, because I can't do that. Èmi ò ní gba nonsense láàyè lórí page mi. Kí wèrè kan máa wá kọ̀ wọlé kó máa insult colleagues mi, àná mi ní àṣẹ. Ebí ọgbọ́n nǹkan tí Rufai sọ ń bí sìn nígbà tí Fáyọ̀sé lòun ti sọ fún Àbátì lórí ọ̀rọ̀ rẹ̀, ó ní, "You cannot tell my colleagues." So ó máa sábà tí máa fún lẹ́gba ni wọ́n cooperate náà. Gbogbo ń tẹ̀sán pátá náà ti sọ fúnra wọn. Ẹ lè máa insult èèyàn, kẹ́ máa harass èèyàn lórí platform, tàbí kẹ́ máa lẹ́ ń pe èèyàn kan tó súnmọ́ ẹ̀ ń fẹjọ́ sùn. Many people have called me to talk to you so many times. I don't, mi ò ráàyè. Máa sọ wọn pé ẹni tó bá mà pòun fẹ́ gbọ́rọ̀, ẹ máa bá a sọ̀rọ̀. Ẹni tí ò bá gbọ́rọ̀, èmi ò ní bá a sọ̀rọ̀, tó ló máa dàbí pé ẹ̀ ń correct wọn ni, ẹ̀ ń control wọn ni. So that's why tí mo ṣe máa ń wà lórí ọwọ́ mi. Ẹ wá dé kò síbi bẹ̀rẹ̀ sí ní report mi, ẹ rí pé ẹ máa sunkún òjijì láìpẹ́. Ikú ló máa pa gbogbo lé.
But when it is good, And when it goes against people we don't want, it's the best of things that could happen. You were alive when the G5 left the PDP. You were alive when Obi left the PDP. You were alive when Kwankwaso left the PDP, and so on and so forth. You want manna to come from where? So people going to court automatically means when I go to court, the judiciary must give to you because you are complaining or because you are a complainant. Obi himself will certainly, I want to say to him, in G5, we concluded that we must support a southern presidency. That is the truth, depending on the peculiarity. And if you go to Benue, that was why Ortom supported Obi in Benue. We supported Asiwaju in Ekiti. When they were talking about how did the numbers came up in Ekiti, it was us that gave it to them. Me, Ayo Fayose, was the leader of the people that supported Asiwaju and gave our own votes to him. Let me tell you why. I make it very express to you. If you tell people they don't matter, they will tell you they matter. When somebody came out, how you came out and said Tambuwal was the hero of the convention, they are now heroes of the losses. When you tell Wike, because on this television, they criticize Wike as if he's the enemy of Arise Television. I am a Wike's friend, though. I stand by him. All the propaganda does not stand the test of time. If you kick my leg, I tell you don't kick it again. If you kick it again, I will do everything to stop it. So let's leave it like that.
Okay, so Mr. Fayose, I'm going to give you a quick rebuttal. Number one, I do my job here objectively as I can.
If you give me one, I will give it back to you.
no, let me finish. Mr. Fayose, let me finish.
If you give it to me, I only responded.
I have a right to respond. I have a right to respond. Let me
It's not personal between the two of us.
You made it personal, so I have a right to respond.
It's not personal.
Okay, so
between the two of us, you can take me out of this.
Mr. Fayose, I have a right to respond. I do my job
out of this interview so that you can have a free day. Congratulations.
Political party.
Congratulations for doing your job.
Yeah, please.
Congratulations for doing your job. I am not one of those boys, one of those politicians you brought to public domain to talk to anyhow. It is important to note that.
Mr. Fayose, can we make progress?
Thank you.
This is not a dialogue. This is a conversation.
I'm with you.
Yes, this is a program.
It's a conversation. And let him not get personal.
Yes,
let him not get personal on this program.
No, Okay.
this is his way.
It's okay. Our job is to ask you questions. You respond. It's not a personal thing.
Ruben, I told you yesterday, and I mentioned Oseni's name particularly why I avoid Arise Television. And you assured me that you are going to moderate it in a way. Oseni cannot, if it's his job, go for my personality or my person on the live television. I'll give it back to him.
okay. It's okay, Mr. Fayose. Can we return to the issues? Now, I was going to ask.
Thank you. God bless you.
You refer to the G5, right? Maybe you want to talk more about that. If your identification with Governor Wike and others is from a principled position.
I love to.
You've also been quoted as saying that you are not going to leave the PDP. But the PDP, are you aware, can accuse you of anti-party activities? Because in Lagos, you openly supported, Governor Babajide Sanwo-Olu. You didn't even support the PDP candidate in Lagos. In Ekiti also, you didn't do much to help the PDP. And yet you say you remain in the same party.
Can I say to you, my brother, can I help you? Can I help you? And you know better. You know my friend who was your friend, the late Buruji Kashamu. You know me, I'm a very clear personality. What is PDP? What is APC? What is CPC? Buhari formed CPC to become president. He couldn't make headway with it. He ran back to APC or he formed alliance for PDP, APC. What is PDP? What is the party that cannot win election? What is the party that cannot keep to its constitution? What is the party that is suspending their members? I said it severally on the television. I said the votes that made it happen in Ekiti like that, we brought it. This is a public place. I'm not saying it under the table. I support Asiwaju Ahmed Bola Tinubu. I support Sanwo-Olu in Lagos. I support Seyi Makinde in Oyo. It's a small boy that can be denying facts. What is PDP?
What is it? I won election for PDP. Sometimes the platform is good, but the popularity of the candidate too is good. At my time, when I was contesting election in Ekiti, I defeated the incumbents. When they concocted the fact that it was rigged in 2014, was it rigged in 2003? So let's leave that story. You understand? If PDP is a vehicle, if it's workable, we work. If it doesn't work, we go to our houses. Let me tell you, I am not somebody who is desperate to be in any political party. I'm not a beggar of staying in any party. The national issue, this country is bigger than political parties. We are first members of our family before we became members of a political party, and we were first Nigerians. Are you happy with the situation in the PDP? Was I the one that drove Obi away? The same Obi that left the party made almost 6 million votes, had Kwankwaso's vote, had Obi's vote. We will not be talking about Asiwaju. The fact that an incumbent does not perform well, does it guarantee your victory? When it is wrong, it is wrong. Look at PDP that is on the ground, still suspending the EXCO of Katsina. PDP that is on the ground. You are talking about the candidate in Lagos. Do you have a candidate in Lagos? Those people are doing theater now. Even when Obi took over Lagos, they got 60,000 or 70,000 votes. Somebody who is photographer of former governor of Lagos State.
But that is èdè tí ò dáa. Sẹ́ni tó bá jẹ́ photographer yẹn kò lè soríire mọ́ láyé. Ẹni bá ti jẹ́ photographer yẹn, òun ò gbúdọ̀ dìde mọ́ fún nǹkan kan lọ́jọ́ iwájú. Ṣé photographer tó jẹ́ yẹn, ṣé kò kàwé? Ó kàwé, kò ríṣẹ́, ó dẹ̀ di photographer, ó múṣẹ́ mi iṣẹ́ ọwọ́ mọ́. Ẹ gbogbo lòun tí ẹni tó pe rẹ̀ ní gómìnà àná sọ lẹ́nu. Gbádébọ̀ ló ẹ Jẹ̀ǹdọ̀ ló ń pè ní photographer Ifámugbó Fámugbó yẹn, Fáṣọlá. Ó ní photographer Fáṣọlá ni. Òun náà wà lọ gbégbá gómìnà, ó ń compete pẹ̀lú Sanwó-Olú. Ẹ rí pé nǹkan, ẹ rí pé ń fi ẹ̀tanú sí nǹkan tó wà nílẹ̀, ẹ ń lu ẹ̀tanú. Tẹ́ ẹ bá fẹ́ kí orílẹ̀-èdè yẹn nítumọ̀, ẹ gbọ́dọ̀ máa yọ ẹ̀tanú àti pé ta ni ọ́, ta ń bí ẹ, ta ń bá bẹ́ ẹ, ká máa fi ojú kéré ènìyàn pé èèyàn kan ò lè nítumọ̀. Ẹ ń fejú kéré àwọn ènìyàn jù lẹ́sẹ̀ máa ń rí wípé ọ̀pọ̀lọpọ̀ máa ń rí ogun. Ẹ̀yin náà lẹ wà nídìí problem yẹn. Ìgbà tí wọ́n gbé tó ń jáde, tí tó ń bẹ̀rẹ̀ sí ní abuse ẹ̀, tó ń pè ní rapist, tó ń poríṣiríṣi, á mọ̀ pé sí ọwọ́ yín ni, torí nǹkan tó ń wà fún ni kó blackmail yẹn tiẹ̀. Ẹni bá ti da yóò bàjẹ́, torí pé ẹ ní crowd, ẹ ní èrò tẹ́ ẹ máa fi gbéyàn wálẹ̀, ẹ láwọn ọmọ ogun tẹ́ ẹ máa rán níṣẹ́. Ẹ dẹ̀ fẹ́ kí orílẹ̀-èdè yẹn dáa, ẹ̀yin dẹ̀ ń lọ orílẹ̀-èdè míì lọ gba ìwòsàn, lẹ́sọ̀ ìtọ́jú ara. Orílẹ̀-èdè Nàìjíríà ni mo ti rí wípé president gan, ọmọ wọn ò kàwé ní orílẹ̀-èdè wọn. Orílẹ̀-èdè Nàìjíríà, mo ti mọ̀ pé gbogbo ministers, governors, àwọn ọmọ wọn ò kàwé ní orílẹ̀-èdè Nàìjíríà. Even chairman of local government, àwọn ọmọ wọn ò ní kàwé ní sàwáwù wọn. Orílẹ̀-èdè tí ni mo ti rí tẹ̀ ń kọ́ ọmọ tí ń lọ sílùú òyìnbó. Ṣebí Joe Biden wà l'Amẹ́ríkà, kò kọ́ ọmọ tiẹ̀ kúrò lórílẹ̀-èdè rẹ̀. Ìgbà tí Donald Trump kò kọ́ ọmọ rẹ̀ kúrò ní Amẹ́ríkà. Barack Obama, ìyẹn Obama, Barack Obama tó ṣe ọmọ Kenya ni, ọmọ Kenya, ìyá ẹ̀ lọ́mọ Amẹ́ríkà. Amẹ́ríkà ò pètàn fún wípé kò lo tribalism fún pé ìyá rẹ̀ ò kí sọmọ Amẹ́ríkà, pé bàbá rẹ̀ ò kí sọmọ Amẹ́ríkà, ìyá ẹ̀ nìkan ni kán má dìbò fún. Ó mà ṣe gómìnà ọdún 8 ló máa lò, ló máa fi rú wọn. Ọmọ ò mà kọ́mọ kúrò lórílẹ̀‐èdè yẹn. Ẹ̀yin Nàìjíríà yìí ni mo rí rí. British ò kọ́mọ rẹ̀ kúrò ní Britain. Prime Minister UK ò kọ́mọ rẹ̀ kúrò ní UK, kò kọ́mọ tiẹ̀ kúrò ní UK pé kọ́mọ kó pé òun ti jẹ mínísítà kó lọ. Àwọn títí France kò mà sí kankan nu wọn tó mọ̀ kọ́mọ wọn kúrò lórílẹ̀‐èdè wọn. Wọ́n mọ̀ lè travel, yes, èèyàn lè travel bọ̀ pé kọ́mọ kàwé. Èyí ni mo rí rí. Orílẹ̀-èdè tí ni mo rí rí. Mi ò rí ibi tí Joe Biden ti wá sórílẹ̀-èdè yín wá gba ìtọ́jú. Ìtọ́jú ìlú wọn náà máa ṣe. Orílẹ̀-èdè tiyín ni mo ti rí gbogbo eléyìí. President náà ni mo pè mí pé governor.
Kò sí kankan nínú wọn tó kọ́ ọmọ wọn kúrò. Gómìnà yín, president yín, orílẹ̀-èdè mi ilẹ̀ tí ń lọ sí làwọn ọmọ yín ti ń rè kàwé. So ẹni tó bá wá tó tọ́ra rẹ̀, tó kàwé tán, tó jìyà, tó wá wò pé lẹ́yìn wọ́ọ̀la, I am the leader of tomorrow, tí mo wá di tomorrow yẹn, tí mo wá gbégbá governor, tí mo dẹ̀ ti ṣe, tí mo dẹ̀ pé gbà tí mo kàwé tán, mi ò ríṣẹ́, mo ti lọ ṣe mechanic, vulcanizer, mechanical engineering. Mo kúkú kà ní sùkúù, mo ṣe mechanic, mẹ̀kó mẹ̀kó mẹ́kó. Ẹ máa mélòó tó bá mechanic, ẹ wo, ẹ máa wọ èbó yẹn ká. Mechanic ni mo kà kó léèwé, n ò sì rí mechanic fi ṣiṣẹ́. Mo sì rèé ṣe mechanic nígboro, mo sì sí ṣọ́ọ̀bù. Èmi náà sì ń bá chairman fẹ́ táyà, mò ń fa governor fẹ́ táyà. Tẹ́mi náà dẹ̀ ti wò pé lọ́jọ́ iwájú èmi náà padà di gómìnà yẹn. Gómìnà tí mò ń bá fẹ́ táyà yẹn, èmi náà wá di tó wá dọjọ́ iwájú tí mo wá di, tí mo wá gbégbá gómìnà yẹn, kó wá ní níta ni lọ́mọ tó ń bá mi fẹ́ táyà ńgbà náà. Ẹ ròyìn pin lórílẹ̀‐èdè yín o. Ọmọ Rukayat tó jẹ tó wọlé ní fún House of Representatives, House of Rep ní Kwara State, ní Ìlọrin, ní ẹ kí lorúkọ ìlú iná, Owódé Onírin ní Kwara State. Tó bá jẹ́ bí sàkání yín lógùn State, Èkìtì State, Ọ̀yọ́ State, Lagos State, ah, ẹ ní jẹ́ kírú àwọn ọmọ yẹn rógo wọn lò. Ẹ lè jẹ́ kírú àwọn ọmọ yẹn vision wọn nílé ayé. Ẹ pa ògo wọn mọ́ wọn lára ni. Ẹ máa pìtàn fún pé ó kéré sí tó, ẹ tiẹ̀ pàdánù ni. Ẹ lè jẹ́ kírú ọmọ bẹ́ẹ̀ yẹn jáde. Ó pè yín kẹ́ ẹ lọ gbé ọmọ Fúlàní wá, kẹ́ ẹ ní kó wá ṣe, kó kéré lọ́jọ́ orí, ẹ ní kó wá ṣe ju kí ọmọ tí yín yẹn ṣe lọ. Irú ọmọ tó wọlé ní Owódé Onírin yẹn, tó bá jẹ́ sàkání ẹ̀yìn ẹni bíi ìkà yìí ni, ẹ pa ọmọ yẹn dànù ni. Ẹ ní jẹ́ kí vision wọn, ẹ ní jẹ́ kó rí ìlú láyé. Ẹ ní jẹ́ kírú àwọn ọmọ yẹn rí ìlú. Orílẹ̀-èdè tí ni mo ti rí tẹ̀ tí ń ṣe rádaràda. Ẹ ní yunifásitì ASUU tó dáa jù, ẹ dẹ̀ bá ASUU jẹ́. Ojoojúmọ́ làwọn ọmọ yín fi ń strike. Tí nǹkan bá wá ṣẹlẹ̀ tán, ẹ ti ní láyà bó ṣe dàgbà tó lọ́jọ́ orí, yóò bá yín gbé rọ́bẹ̀bẹ̀ jáde ni. A máa bá yín defend rubbish, defend nonsense, defend stupid. Ẹ dẹ̀ lẹ́ wálé ayé, ẹ wá ń ṣorí burúkú. Àwọn ọmọ téèyàn ń pariwo fún náà, ṣé bóun náà lẹ ti wà lẹ́nu ẹ̀yẹ? Ẹ flag Tẹ́ni Ọmọ Ológo Empress kú 5, ẹ flag Tẹ́ni Ọmọ Ológo TV kú 13. Èmi kọ́ lẹ̀ ń ṣe, ara yín lẹ̀ ń ṣe. Don't you know that? Ẹ̀yin ara rẹ̀ ló ń ṣe. It's not by force to do what you like. It is not by force to hold me, to tell me, to force me to do what you want. This is not by force. It is not by force, okay? Kì í ṣe dandan, mi ò lè ṣe. Wàá kú ni wàá kú, wàá rùn ni wàá rùn. Ẹjọ́ ẹ̀ ọ̀tá mọ́ta, ẹ pọ̀ mọ́ta, ẹ jọ parẹ́ pọ̀ ní orí tiẹ̀. Ìwọ ní fi káfá ńlẹ̀. Yes, ìfi ọ káfá, ìfi yín káfá ni. Àsìkò yín bọ̀, ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ sí yín. Èmi lẹ ẹ flag mi kú 12 12. Ẹ̀rí Ẹni Ọmọ Ológo TV, ẹ flag ẹ kú 12. Gbogbo ẹni tó wà nídìí ètò mi máa ṣòfò ọmọ. Bí iṣẹ́ tó ń ṣe tó ń fún ẹ lóúnjẹ, iṣẹ́ tó ló ń ṣe yẹn tó wá ń fún ẹ ní oúnjẹ tí wọ́n fi ń jẹun, tínú rẹ̀ ń dùn, tó fi ń bọ́ family ẹ̀, ọ̀run àgbàdànù ní ọwọ́ ẹ̀, ó ò ní ríṣẹ́ ṣe mọ́. Á sọ ìkorò sínú adùn ayé ẹ̀. Gbogbo tó ń dùn nínú yín, àtẹni tó rán yín níṣẹ́, àtẹni tẹ́ ń jíṣẹ́ fún, àtiwọ́ tó fetí gbọ́, ìkorò lẹ máa fi lo ìgbẹ̀yìn ayé yín. Ẹ ní fi ìdùnnú lo lé ayé yín. Rédèrèdè nígbẹ̀yìn òṣùpá, rédèrèdè ló máa gbẹ̀yìn ayé yín. Jálajàla nígbẹ̀yìn ayé ní bá bá gbálé tán, bá gbá ilẹ̀, àkìtàn náà máa darí ẹ̀ sí gbésí ayé yín. Ẹ máa parí ìgbésí ayé sínú òórùn àti ìdọ̀tí àti àkìtàn ni. Àpáti ẹni àpàtì lẹ máa jẹ́ láyé. Ẹ ní lálùyọ. Bó ṣe máa jẹ́ nìyẹn. Rádaràda lẹ́ ń ṣe lórílẹ̀‐èdè yín tẹ́ ẹ̀ bá mọ̀. Àwọn ọmọ ọlọ́mọ ń bẹ́ lé látijọ́ ẹ̀, wọ́n sì ń fowó ra owó tì náà. Fáyọ̀sé sì jókòó, ẹ̀yin olórí yẹn jókòó, ẹ̀yin ọmọ yẹn jókòó, ẹnìkan dìde, ó ń bá yín sọ̀rọ̀, ẹ wá jáde, ẹ ń gba tọrọ owó títì tí lọ́wọ́ àwọn wèrè tí wọ́n ti kọ́lé tán, ra lẹ̀ tán, ra mọ́tò káàkiri tán, kọ́lé tán, fẹ́ láká tí ò sọmọ tí wọ́n ní tàkà ní tiẹ̀. Ìwọ ń gbèjà wọn, ìwọ ló ń fowó ra owó. Tán bá send owó fún ẹ lásán, wàá lọ fowó ra owó ni. Ìwọ ló ń fowó ẹ ra data. Ìwọ kan, ẹ̀yin kan wá pé bíríkótó. Orílẹ̀-èdè kórílẹ̀-èdè tó bá wà láyé, wàá sí òfò kúrò ńbẹ̀ ni.
Ìbànújẹ́ ló máa fi lo gbogbo ìgbésí ayé ẹ̀ tó kù nínú ọdún yìí, nínú ọdún yìí, nínú oṣù yìí. Àjálù ibi tó nípọn ló máa ṣẹlẹ̀ lórí ẹnikẹ́ni tó wà lábẹ́ ètò mi pé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọ́n á fòkú ẹ ránṣẹ́ sílé gbẹ̀yìn ni. Ẹ̀yin wèrè burúkú, olórí burúkú.
It.
Very quickly, sir.
He confirmed that he was his photographer. Please don't let us go that route. Oh.
All right, sir. Thank you so much. We are almost out of time, but it's important to respond to a question that was asked you earlier.
I'm happy. If the time is gone, it's gone.
In terms of your call for moving forward and going ahead with the government, the president-elect, what's your statement on justice? People have said that there's no healing or there's no moving forward without a sense of justice. Rufai had cited some of the atrocities committed on some members of society. Should they move forward? What's your take on that? Very quickly, please.
Let me equally tell you that all means, ill actions is sincerely regrettable. Should not be supported, it should not be promoted. But I've said it to you, they are actions by the politicians, not by the umpire. And let me equally say to you, majority of people look out for this election time to make money. That is the problem in our country. Even the press. Majority of them had bought out most stations. They collect money and be pounding positivity about against what is supposed to be negativity. So that was why I said Obi was a man that turned around most of the things in our country. Obi exposed so many things. Obi came like hurricane and did what no one has done. But let me say to you, I have said it very clearly, I am not going to come out and condemn anybody. They have gone to court. Let the court do justice in the matter. And lastly, let me tell you, I join you, join everybody to condemn what is not right, what is physical by the attacks on a number of people.
Bẹ́ẹ̀ náà ẹ bẹ́ẹ̀ bá lọ à ń wo
But let's equally get it right that what you see in the
Ẹ ti already fẹnu yín sọ náà wípé ẹ máa work hard, tó fi jẹ́ wípé gbogbo nǹkan tí iṣẹ́ tẹ́ ẹ ti labour fún ẹ nígbà kẹ́nìkan gbà kúrò lọ́wọ́ yín lọ́jọ́ kan ṣoṣo. Ṣé bẹ́yìn ẹ ti sọ náà? So àti ń rí bó ṣe lọ nísìn, kí Obi tó lọ sí court, kó make sure pé kó lo àwọn good lawyer, kó lo àwọn tó jẹ́ pé wọn ò ní ever láyé gbàbọ̀dè fún àwọn tí wọ́n ò jẹ ìdájọ́. And then adájọ́ fúnra rẹ̀, torí mo rí pé adájọ́ Nàìjíríà òun gangan ti gbàbọ̀dè. Àìmọye ìgbà ni àwọn adájọ́ ti lọ sí court lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, tí adájọ́ dẹ̀ máa ní pé kó ṣe nǹkan báyìí tí wọ́n dẹ̀ ní ṣe, kán gba bail rẹ̀ wá dẹ̀ dájọ́, àwọn DSS ò dẹ̀ ní ṣe. Aṣọ tí màá nìyẹn ń wọ ẹ̀yọ kan náà ni pé kán pààrọ̀ rẹ̀, wọ́n dẹ̀ ṣe. Ẹ wọ́n mọ̀ pé fault adájọ́ nìyẹn, kì í ṣe fault DSS. Adájọ́ pa á láṣẹ wípé kí wọ́n pààrọ̀ aṣọ tó ń wọ̀ yẹn, DSS dẹ̀ ó dẹ̀ kò dẹ̀ gbà. Wọ́n ní kán gba bail ẹ̀, ó ti grant ẹ̀, kán gba bail ẹ̀, kò dẹ̀ ṣẹlẹ̀. Táwa ló ní fault? Adájọ́ ni. Definitely òun náà ṣe fíìmù ni. If not so, wọ́n máa ó máa ní kán lọ arrest ẹ̀ ni, ó máa sue àwọn DSS yẹn ni. Ó ní láti sue wọn torí ó ti fi ẹjọ́ lé lórí. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ gbọ́ nígbà tí ó bá ti lè gbé gbèsè yẹn. Definitely àjọ ọmọ yín ni náà. Àwa lè fẹ́ máa lo game fún ẹbí wà náà níyín. Àwọn òbí tẹ́ fẹ́ bá orílẹ̀-èdè yín dé. Ọmọ youth tó bá fẹ́ gbára rẹ̀ lọ́wọ́ yín, kó gbára rẹ̀. Ẹni tí ò bá gbára rẹ̀, torí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ yín ò ṣetán láti gbé gbára yín. Ẹ̀yin gangan ọ̀tẹ̀ pọ̀ láàrin yín. Ẹ̀yin ọmọ gangan nira yín lára. Ẹ̀yin gangan ìṣòro ara yín. Ṣé báǹkì tí wọ́n ti ń ra owó POS, ṣé gọ́ọ̀mẹ̀ntì ló wà ní POS? Mo sáàrà àáfà kan níjó ni tí wọ́n ní àáfà yẹn ₦50 ló sì ń gbà lórí ₦1,000, ₦50 àáfà. Ó ní bẹ́ẹ̀ nìkan bá ti kówó fóun, àwọn ọlọ́jà máa ń kówó pamọ́ sóun lọ́wọ́, owó yẹn ló máa ń lò láti fún àwọn èèyàn. Ṣùgbọ́n ẹ̀yin rárá, ẹ̀ ṣe bẹ́ẹ̀. Lórí ₦5,000, ẹ máa yọ bí 1,500, ẹ máa yọ 600 nígbà míì, ẹ yọ 1,000 lórí ₦10,000. Lórí 10,000, kẹ máa kó 4,000 kúrò ńbẹ̀, kẹ máa kó 6,000 lẹ́ni tó lówó lọ́wọ́. Ṣé ẹ ti bowó rẹ jẹ́? Sówó yìí ò ti pọ̀ jù? Ṣé ₦200 tẹ́ ẹ̀ ń já, ₦50 gan tẹ́ ẹ bá já, ₦50 náà ń já náà, ẹ tún yọ 200, kò tún tì wá tó yín. Kẹ́ ẹ yọ 200 lórí 1,000, lórí 5,000, kò tí ì tó. Ẹ̀yin gangan ń ṣera yín sẹ́. Ẹ̀yin gangan ìdààmú àdúgbò ní ìdààmú ara yín.
Ẹ̀yin go ò tí ì ṣetán. Wọ́n ní ìṣe tí orílẹ̀-èdè bá ṣe rí ni Ọlọ́run ṣe máa ń yan olórí burúkú, olórí burúkú fún wọn. Ṣé ẹ mọ̀ túmọ̀ olórí burúkú? Ìyẹn olórí burúkú, olórí tí ò dáa lọ́lọ́run fún máa ń fún wọn lólórí tí ò tó yẹ̀yìn gangan ṣera yín. Wòlíì tó ń sọ fún yín nínú church, àáfàá tó ń sọ fún yín nínú mọ́ṣáláṣí, tó ń gan support àwọn APC, tó ń support àwọn political party, tó ń support politician, àáfàá tó ń support politician, tó dẹ̀ ló ń gbàwẹ̀, tó pera rẹ̀ láàfáà, yóò dẹ̀ mú àáfàá, yóò mú àwẹ̀ 30 days lóṣù yìí, tó dẹ̀ rí bí wọ́n ṣe pààyàn, tó náà sì tún bá wọn ṣe alhamdulilayi, àwọn náà wọlé. Á tún máa béèrè fún owó lọ́wọ́ àwọn oní Ramadan pé káwọn èèyàn wá ràn wọ́n lọ́wọ́ lórí ètò wọn. Wọ́n pera wọn ní àáfàá, wọ́n dẹ̀ rí bí wọ́n ṣe pààyàn nítorí ẹni tí wọ́n fẹ́ kán gbé wọlé, kán dẹ̀ gbé wọlé pẹ̀lú ẹ̀jẹ̀ ìtàjẹ̀ sílẹ̀. Irú àáfàá yẹn dẹ̀ ń kírun, ó máa kírun, ó tún máa mú àwẹ̀ Ramadan námúnánú, àbí kílẹ̀ ń pè á, mú àwẹ̀. Eléyìí tó jẹ́ pásítọ̀, òun rẹ̀ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday Sunday, yóò lè ṣe àti kí pásítọ̀ wa ó ṣe wọ́n ní èmi ìran Sunday àti díkì ẹ̀ ń tì díkì lọ́jọ́ Sunday. Ẹ wàá mọ̀ pé kò sí nǹkan kan mọ́ lórílẹ̀‐èdè yín. Pásítọ̀ gan support yín, àfà ń support yín. Eléyìí pásítọ̀ tó bá ti wá di wípé kò support yín yẹn, irú Sulaiman tí ó support yín, òun ti dọ̀dàlẹ̀. Macaroni ọ̀dàlẹ̀ ni. Fáàsì ojú ọ̀dàlẹ̀ rèé, torí pé kò bá yín support tí ò dáa. Ìyábọ̀ Òjó ó ti dọ̀dàlẹ̀ gbà tí ò ti support tí ò dáa, ó ti dẹni tí ò dáa, ó ti dọ̀dàlẹ̀. Pẹ́ fún three ẹwà MC Olúọmọ fún 3.5 million, ọ̀dàlẹ̀ ni, torí pé òdẹ̀ ti fún yàn ní nǹkan yẹn, kẹ́ni yẹn dẹ̀ fi fùrọ̀ kó fi dúpẹ́ fún wọn. Ó tọrọ lọ́wọ́ ẹbí wọ́n ló fún só tọrọ. Tẹ́ ẹ bá ṣoore fún yàn, ẹ máa máa retí nǹkan míì. Tẹ́nìyàn ò bá wá ṣe fún yín, á wá dẹjọ́ kiri, ẹ wà máa sunkún ká, ẹ wà máa kígbe kiri, ẹ máa máa rojọ́ òfò ká, ẹ máa máa rojọ́ òṣì ká. Bí ìwà pé bóyá pé ntẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀ ń sọ fún bọ́ ohun tí mo ń ṣe fún ẹ yìí o, owó tí mo fún ẹ yìí o, ohun tí mo rà fún ẹ yìí o, torí pé mo fẹ́ bẹ́ẹ̀ sùn ni o, torí pé mo fẹ́ jẹ́nu iṣẹ́ ẹ ni o, torí pé mo fẹ́ kó wá support mi ni o. Àkílódé? Ẹ ṣoore nítorí Ọlọ́run, ó ti dọ̀dàlẹ̀. Gbogbo èèyàn lọ̀dàlẹ̀ lọ́dọ̀ tiyín. Ẹni tí ò bá ti ṣe ń tẹ́ ẹ fẹ́ yẹn, ó ti dẹni tí ò dé, ó ti dèèyàn burúkú, ó ti dèèyàn tí ò síyàn. Ẹ̀yin náà ẹ lọ pàwọ́ ayé dà. Ẹ mọ́ ṣoore nítorí nǹkan kan, mọ́ ṣoore nítorí pé o fẹ́ gba nǹkan míì bẹ́ẹ̀. Tó o bá plan ìgbésí ayé tèmi mọ́ tiẹ̀, ó ń ṣe fíìmù ni. Má plan ayé mi. Oníkálukú ló ní plan ìgbésí ayé ẹ̀, but tó bá plan ìgbésí ayé ti tẹ́ni mọ́ tiẹ̀, ó ṣe fíìmù ni, ó ń waste time rẹ̀. You don't have to plan my life with you. You don't have to plan me with your life. Yes, don't plan me. You don't have to. Bá ronú pé, "Ah, that is my future wife," you are joking. "That is my future friend," you are kidding. I can go at any fucking time. Bẹ́ẹ̀ni, omi ni mí, mo lè kọjá ibi tó bá wù mí, mo lè kúrò lójú kan kí n tó lọ. Mi dúró lójú kan, omi lè mi dúró lójú kan. Ọrí mi ládágún, omi mi ládágún, mo máa lọ ní. Ìdọ̀tí tí ò bá wà láàrin ojú ọ̀nà, mo máa gbá wọn dànù. Ìdọ̀tí tó bá dúró lójú ọ̀nà mi, àsọmi máa gbá ẹ dànù ní. Afẹ́fẹ́ ni mí, tí n bá rí pàǹtírí lójú ọ̀nà, máa fẹ́ ẹ dà sígbó. So bó ṣe jẹ́ nìyẹn. Ìwọ ni kó o mọ́ dúró bíi ti igi gbòǹgbò, igi tó fìdí múlẹ̀ ní ọ̀dọ̀ mi, kí n mọ́ bá gbá ẹ dànù. Tó o bá dúró àsálábọ̀dé, máa gbá ẹ dànù ìgbàkúgbà ni. So kó lọ sit down, kẹ́ ẹ yé ṣèkà mọ́, káwa máa sọ story ẹ wá ń hun lọ́jọ́ kò yẹ free fair election. Irọ́ gbogbo ẹ̀. Ọ̀gá Fáyọ̀sé, èmi kàn ń sọ eléyìí fún yín. Election náà ń bọ̀, wọ́n máa tún dìbò míì sán ti dì í, a máa túbọ̀ dì wú nísìn nígbà tí INEC ti ṣerú eléyìí. Ṣe é mọ̀? Nítorí pé kíní kan tí mò ń wò ń bẹ̀ ni pé, ṣe rò pé possible ṣá kí INEC kí wọ́n wá lọ sí kóòtù, kẹjọ yẹn wá favour? Ṣe mọ̀ pàṣírí INEC náà máa tú? INEC náà máa ṣiṣẹ́ lábẹ́lẹ̀ o, torí kò ní gbà o, kò ní gbà o. Ṣùgbọ́n òbí gbúdọ̀ múra dáadáa, torí èmi rí ó gbúdọ̀ múra dáadáa, torí àti ẹ̀rí news kan tó jáde lónìí, wọ́n ti sọ pé fake news ni tí Délé Mọ́mọ́dù kọ. Ó ní pé kí wọ́n lọ bèèrè lọ́wọ́ alága party PDP, ìyẹn kí náà porúkọ rẹ̀ náà, kí náà porúkọ mánì, Fúnṣọ́ Williams. Fúnṣọ́ Williams, ṣé ẹ̀ ń jẹ́ kó yé wa pé Jagaban ló ń yán kèrè ẹ̀kọ́ nù? Wọ́n ń jẹ́ kó yé wa nìyẹn pé Tinubu, wípé Tinubu ló yán ké Fúnṣọ́ Williams. Yes, Nǹkan tẹ́ ń jẹ́ kó yé wa nìyẹn pé Fúnṣọ́ o, Williams tó kú o, Tinubu ni. Kò sẹ́ni tí ó pa ẹnìkan fẹ́ nìkan. Àwọn náà kálukú wọn náà try ni, wọ́n try best wọn ni. Ọlọ́run àgbà gbogbo wa o. Ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ wò wá. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ fetí gbọ́ ọ̀rọ̀ wa lẹ́nu, ẹ̀yin tí inú yín dùn sí tòmí. Àbúrò oyè ò ní kàn yín, pèrègèdè ayé ò ní lù fún yín jó, àjálù ibi ò ní bá yín, ẹ ní ṣoore ṣe, gbogbo wàhálà yín láyé ò ní já sásán. Ẹ̀yin tí inú yín dùn ni mo sọ tó like ẹ̀, ò ní pàdánù ọmọ, ò ní pàdánù gbogbo ohun tó tara ẹ̀ jáde. Tí yín ò ní yẹ̀, ayé yín ò ní bàjẹ́, ìpọ́njú ayé ò ní délé bá yín, orí burúkú ò ní jẹ́ tiyín láṣẹ Èdùmàrè. Nínú oṣù lámúlánà tẹ́ ń gbà yìí, o ò ní kú sójú ọ̀nà bí èéfín. Ẹ̀mí yín á sì ká rẹ̀, ẹ̀mí yín á la oṣù náà já láṣẹ Èdùmàrè. Ẹ̀mí yín á làjá, á la oṣù yìí já. A ní gbọ́ burúkú lórí ẹ̀yin olólùfẹ́ tẹ́ ní ọmọ ológo tẹ́ jẹ́ mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí tẹ́ jẹ́ followers mi. Mi ní gbọ́rọ̀ burúkú lórí yín nínú oṣù yìí títí láéláé. Ẹ ní yọ sọnù bí ọmọ wọ̀. Gbogbo ẹni tó ń fi ètò mi ṣòfò, tó lóun ò fẹ́ kẹ́ ẹ gbádùn ètò mi, tó lóun ò fẹ́ kẹ́ ẹ rí, tó ń bínú ògo, tó ń kanra ògo, yóò dẹni ilẹ̀ láìpẹ́. Yóò bínú tán. Bó ṣe ń bínú yẹn, tó ń kanra yẹn, á wá dẹni ilẹ̀. Ayé ò ní gbóhùn rẹ̀ níbì kankan mọ́. Yes, wọn ò ní gbóhùn títí ẹ̀ náà mọ́ nílé ayé. Ṣe bẹ́ẹ̀ ń dínà ẹ ṣọ Ọlọ́run wò. Ẹ flag ẹ̀kú 11, ẹ flag Tẹ́ni Ọmọ Ológo TV, Tẹ́ni Ọmọ Ológo fans page, ẹ flag ẹ̀kú mẹ́ta. Jẹ́ kí n wo mẹ́ta péré lẹ flag Tẹ́ni Ọmọ Ológo fans page kù. Tẹ́ni Ọmọ Ológo TV, ẹ ti flag ẹ̀ pa. Tẹ́ni Ọmọ Ológo lásán, kò tiẹ̀ sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́. Kódà báwọn Tẹ́ni Ọmọ Ológo Empress, mélòó ló ń wò? Jẹ́ ń wo iye ẹ̀yin tẹ́ wà lórí Tẹ́ni Ọmọ Ológo Empress. Ẹ̀yin 14 lẹ wà lórí Tẹ́ni Ọmọ, ok, 11 lórí Tẹ́ni Ọmọ Ológo Empress, 11 lórí Empress, 11 lórí Ọmọ Ológo TV. Orí yín dàrú. Jẹ́ ń wo iye ẹ̀yin tí. Jẹ́ kí n wo iye ẹ̀yin tí ẹ wà lórí Tẹ́ni Ọmọ Ológo blog. Ẹ̀yin tẹ́ wà lórí Ọmọ Ológo blog, 3. A máa ṣe nǹkan o. Tẹ́ni Ọmọ Ológo, èmi di queen. Ìyẹn túmọ̀ sí pé iṣẹ́ mi wọlé. Èmi náà rí, mo like ẹ̀ bẹ́ẹ̀. Ó fi hàn pé iṣẹ́ mi ó ta lẹ́nu nìyẹn. Yes, mo ní láti máa appreciate Ọlọ́run Olódùmarè gan pé, ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé iṣẹ́ mi nínú Yorùbá Nation, iṣẹ́ mi is the best. Àtọkùn láàrin ọkùnrin wọn, Tẹ́ni Ọmọ Ológo TOTV jẹ́ wò, èèyàn mélòó ló ń wò? Ẹ tiẹ̀ ti flag ẹ̀, kò tiẹ̀ séèyàn kankan bẹ̀ yẹn, kò séèyàn kankan lórí Tẹ́ni Ọmọ Ológo. Èèyàn kan. Ọ̀rọ̀ mi ta yín la. Tẹ́ni is the best ṣá. Wow, ọmọ yìí good nìyẹn o. Definitely she is good. Ọmọ Ológo good gan nìyẹn, torí ẹni tó bá good náà máa ń dojú kọ pé no, àlọ́rọ̀ rẹ̀ àfẹ́ gbọ́ sẹ́, àlọ́rọ̀ rẹ̀ àfẹ́ gbọ́ sẹ́, àlọ́rọ̀ tó ń sọ yẹn, no, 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 no. Ee, ee, the Lord is good o. Ee, the Lord is good o. Tẹ́ni Ọmọ Ológo is good o. Ọmọ Ológo is good o. Ee, yeah, Tẹ́ni is good o. Ọmọ Ológo tó sá proper is good o. Lórí Tẹ́ni Ọmọ Ológo, normal normal, kò sí èèyàn kan ṣoṣo ló ń wò lọ́wọ́. Tó ọ̀rọ̀ mi dùn gan nìyẹn o. Ọlọ́run, you are the best. Ọmọ Ológo, ọmọ Ológo tó sá proper. Èmi àtàgbádá mi, mo dùn gan. Ọlọ́run, mo dùn gan, mo dùn tẹnutẹnu, mo fi dùn. Ó ń bí wọn nú pé ó ti já mọ́ wọn lọ́wọ́. Mi ò lè fẹ́, mi ò lè fẹ́ yín. Ẹ̀yin ọkùnrin lẹ̀ ń jealous mi lórí péjì ìṣòbìnrin. Ẹ̀yin ọkùnrin tẹ́ rí pé mo ti já mọ́ yín lọ́wọ́, mo ti jábọ́ sí queen now. Èèyàn kan ló tọ́jú ẹ̀ tó rí bó ṣe rí. Gbogbo tẹ́ rí, èèyàn kan ló gbẹ̀ sí la. Ìwọ tó ò gbẹ́ mi, tó ò gbẹ́ mi, tí a wá fẹ́ para rẹ̀ dànù, ẹbẹ́ fún làbá tẹ̀fẹ́ yọ̀bẹ̀ sí sẹ́rù pẹ́nu ló mú kú ni? Omi kọ́ ló mú kú o. Ara ń ta yín, ẹ̀yin obìnrin yẹn náà tẹ́ ẹ̀ nídìí. Ṣé nù dí mi ló ń bí yín?
Ẹrù mi, ẹ̀ ń jealous mi. Everything, everything. Mo fine jù yín lọ. Àtẹnu, gbogbo nǹkan lọ́lọ́run fún mi, ó fún mi lẹ́nu pẹ̀ǹgbẹ̀. Ó fún mi lẹ́nu, ẹnu tó fún mi, ẹnu ní làhá. Tí bá ti jáde bẹ́ẹ̀, ọ̀rọ̀ ni. Ọpọlọ ó tún fún mi léyìí tó tóbi. Gbogbo ara mi ló tóbi. Nǹkan ńláńlá, ògo ńláńlá. Ọlọ́run ò fún mi lógo kéékèèké, ògo tí ò dáa. Àwọn ògo sẹ̀pẹ̀tẹ́rì. Èmi ò láwọn ògo sẹ̀pẹ̀tẹ́rì. Love you attire. You like me, you like my attire, Olúyẹmisí. Really? You love it? Ọkọ mi ló rán fún mi tipẹ́tipẹ́. Ọkọ mi ló rán fún mi, boyfriend mi. Ó mọ tó mi kò wọ́n mí o. Ó kàn sọ fún ni pé wò wò bí mo ṣe rí ni mo dẹ̀ nàró. Mo ní wò mí, wẹ̀yìn mi, wẹ̀gbẹ́ mi, òdì mi, mo ga o. Gbogbo aṣọ tẹ́ bá ti rí lára mi, wọ́n gé fún mi. Boyfriend mi ló máa rán fún mi. Tailor mi nu. Boyfriend mi mà mo ní boyfriend tailor. A tún bá ń fi sí, ó mọ ohun tó yẹ mí, ó mọ ohun tó yẹ mí. Inú wa ń bí ẹ̀yìn kan. Ẹ jẹ́ má tí ì ṣetán tẹ́ fẹ́ lọ pokùnso torí I love you so much. A máa ṣe wedding láìpẹ́. Kí ni wọ́n wí? Tẹ́ni ọmọ ológo Empress Chinedu Gbadebo said Oro is barbaric and fetish o. Bẹ́ẹ̀ ni, we know that. Ta ló comment ń bí? Tẹ́ni ọmọ ológo, ìyàwó Peter. Ó ti fi Peter sílẹ̀ lọ fẹ́ lòmíì ni. Ṣé ẹ gbádùn sá? Kí ló dé tó fi Peter sílẹ̀ lọ fẹ́ lòmíì? Sára yín yá, màá block ẹ dànù. Get out. Bóyá kó o lo free profile ẹ. Lórí profile ẹ. Peter náà ò ní jẹ́ sọ fún mi pé mi àtòun fẹ́ra náà. Kò ní jẹ́ sọ lójú mi. Mo rò pé ń sín tí ò rẹ ẹni tó ń sọ̀rọ̀ yẹn. Olóore kò ní, ọ̀rọ̀ rẹ kò ní dàrú. Àmì o. Eléyìí tó ń sọ̀rọ̀ àdìdìrín leléyìí tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Peter kò ní jẹ́ sọ bẹ́ẹ̀ pé mi àtòun fẹ́ra. Etí yín di láìmọye ìgbà ni mo sọ fún yín pé mi àti Peter ò fẹ́ra. Mi ò dẹ̀ lè ever láyé fẹ́ Peter. Mi ì ṣe ìyàwó Peter o. Mo ti ń fẹ́ boyfriend mi kí n tó mọ Peter o. Kí n tó mọ Peter, mo ti ní boyfriend gidi o. Ni mo ti ní boyfriend mi o. So mo lọ́kọ o. Tẹ́ bá gbọ́ tuntun, dìdìrín tó ń sọ̀rọ̀ títẹ̀ lórúkọ ẹ̀ náà. Ẹ wò ó, a block ẹ̀ dànù sí Joshua Ọládélé. Bí ẹ̀ burú, get out. Ṣé Peter ló sọ yẹn fún ẹ pé ìyàwó ni mo jẹ́? Sọ fún Peter o, èmi ò fẹ́ Peter o. Òbólè, what is your topic? Because your barbatric boyfriend. Èmi mọ̀ pé ẹ̀yin wèrè wà lábẹ́ kìnìún, mo mọ̀ pé ẹ̀yin náà lè ń report. Ẹ̀yin ọmọ Sunday Igboho, ẹ̀ ní sóríire, òfò ló máa gbẹ̀yìn ayé gbogbo yín. Gbogbo yín tẹ́ wá síbí, tẹ́ ẹ̀ ní fọ́tò rẹ̀ láti wá máa bú mi, ẹ̀ ní sóríire ń bí. Ikú òjijì ló máa wọlé tọ̀ gbogbo yín wá. Àtẹni tẹ́ ń gbèjẹ, ẹ̀ ní sóríire papọ̀. Kò ní dáa fún yàrá gbogbo ẹ̀ tẹ́ dárúkọ ńbẹ. Yín dàrú. So lórí ọ̀rọ̀ tiẹ̀, ṣé Peter ló sọ fún ọ pé ìyàwó ni mí? Mi fẹ́ Peter o. Peter wà lórí live o, ó ń gbọ́ o. So bó bá jẹ́ òun ló sọ yẹn fún ẹ, èmi ò fẹ́ Peter o. Ó lè kọnu sí mi, mi ò lè fẹ́, mi ò lè gbà fún, mi ò lè fẹ́ Peter. Èmi àti Peter ò fẹ́ra náà, we are just a friend. Ọ̀rẹ́ lásán la jẹ́ ẹ̀, ọ̀rẹ́ la jẹ́ ẹ̀. Ọ̀rẹ́ yẹn tí ẹ máa ń tèkì ọ̀rọ̀, ẹ máa ń change ọ̀rọ̀ orí yín yí. Abájọyọ tẹ́ ẹ fi ń kanra torí pé mo ní boyfriend mi ló gbé aṣọ fún mi. Boyfriend mi ló gbé aṣọ fún mi, to be sincere. Gbogbo àwọn agbádá mi, boyfriend mi ni. Kí ló ń ṣe yín? Ìgbà wo ni mo ṣẹ̀ mọ̀ Peter? 2021. Mo ti ní boyfriend mi láti 2020. Mi ò gbé síta ni, mo gbé pamọ́ torí ẹ̀yin ẹni bí ni. Peter mọ boyfriend mi náà. Ó dá boyfriend mi mọ̀. Ṣé Peter ló sọ fún yín pé òun fẹ́ mi ni? Èmi ò fẹ́ Peter o. Ṣé Peter ló rojọ́ fún ọ? Sọ pé kí Peter wá sọ lójú mi. Ó máa ń parọ́ ni.
Irọ́ ló pa fún ẹ. Mo tiẹ̀ jẹ́rìí kò ní jẹ́ sọ bẹ́ẹ̀ fún ẹ. Yóò sọ ibi tẹ́mi àti ẹ ti jọ ṣàdéhùn pa afẹ́fẹ́ ra wa. Peter ò lè jẹ́ sọ bẹ́ẹ̀. Peter kọ̀. Ńgbà wá fẹ́ yẹn, ń wà fẹ́ Peter. Peter tó níyàwó nílé. Ṣé Peter ò níyàwó ni? Ìsọ fún ẹ pé mi ní fẹ́ tó bá níyàwó. Mi ìfẹ́ ni tó bá níyàwó, mi ń dalé olérú. Ẹ̀yin tèmi, mo mọ̀ pé olórí burúkú ẹ̀kan, olórí burúkú ẹ̀kan tó ń bú mi lẹ́ẹ̀kan, mo mọ̀ pé ẹ̀yin lẹ wà lábẹ́, ẹ̀yin náà kó sábẹ́ péèjì mi tẹ́ fi ń report. Ẹni tẹ́ ń tìtorí ẹ report péèjì mi, ẹjọ́ máa ṣòfò, ẹjọ́ máa ṣẹ̀sín gbẹ̀yìn ayé yín ni. Wọ́n á kánkọ̀ sí yín lọ́wọ́ báyìí, ẹ ní bọ́ nínú wàhálà tẹ́ wà, nínú wàhálà tẹ́ wà, ẹ ní bọ́ bẹ́ẹ̀. Ó fi hàn wípé ọ̀rọ̀ mi ó bá yín, ọ̀rọ̀ mi bá yín. Tẹ́ni ọmọ ológo, ọmọ tó sá proper, ọ̀rọ̀ mi jó yín lára. I know, especially wọ Sunday Igboho yẹn, you àwọn ajá rẹ tó ń wá sábẹ́ péjì mi, wá máa comment, wá máa bú mi lábẹ́ péjì mi. Wọ́ọ̀nù àwọn ajá ẹ ò kẹ́ mọ́ forí yín képé o. Àwọn ajá ẹ tó ń wá sábẹ́ péjì mi, tí wọ́n máa dárúkọ ẹ, tí wọ́n máa lo fọ́tò ẹ wá, wọ́n máa lo píkṣọ̀ rẹ, tẹ́ máa wá máa comment lóríṣiríṣi, tẹ́ máa ń bú mi kiri lábẹ́ péjì mi. Tó o bá fẹ́ rìn lọ, má lo fọ́tò Sunday Igboho wá sábẹ́ péjì mi. Tó o bá fẹ́ bú mi, lo fọ́tò ara rẹ. Bíbẹ̀ kọ́, máa kó gbogbo yín pọ̀, máa fún yín lépè pọ̀ ni. Gbogbo yín ni màá rán pọ̀, màá rán ọ̀gá yín, ọ̀gá yín ni màá rá mú, torí èmi ò jẹ nǹkan kékeré. Tẹ́ bá bú mi, ọ̀gá yín ni màá rá mú lọ́nà gba ni màá máa rá mú. Kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹ lè ṣe ju pé ẹ fẹ́ flag, ẹ flag náà lọ, ẹ flag ni, kò sí kankan. Ẹ gbogbo ń tẹ̀sí náà ni pé ẹ máa máa report kan lè bá ní ọ̀rọ̀ tó sọ. Èmi èèyàn kan kò padà lẹ́yìn tèmi, wọ́n padà lẹ́yìn mi. Kò sẹ́ni tó padà lẹ́yìn mi, torí pé wọ́n padà lẹ́yìn omi. Ẹni tó bá lòun padà lẹ́yìn mi, ayé ọ̀run ti padà lẹ́yìn rẹ̀ nù, torí pé omi ni mí. Báwo ló ṣe fẹ́ padà lẹ́yìn mi? Sóò mú mi lójúmọ́ ni ọ̀ padà lẹ́yìn tèmi? Afẹ́fẹ́ ni mí, ó ò lè padà lẹ́yìn mi, torí wípé òkú o ti ṣe tó kù nù. Ń bọ̀ bá padà lẹ́yìn afẹ́fẹ́, ọ̀fẹ́ gba ìtura sára mọ́nà ayé ẹ̀rún nù, máa lọ gba ìdààmú sára àti gbóná sára. So wọ́n ló wà ń díẹ̀, wàá máa report ẹ̀, wàá máa report page ẹ̀, so that káyé lè ní ọ̀rọ̀ tó sọ ló jẹ́ kán sá fún un, tó ṣe ló jẹ́. Ìwọ kọ́, iṣẹ́ ọwọ́ rẹ ni Ọlọ́run, ènìyàn kò sáfẹ́mi. Mo dáa gan pọ̀, ọ̀rọ̀ ọ̀nù mi dáa pọ̀, yóò dá fẹ́yìn tèmi. Mo bá sẹ́ rẹ lọ, mo ti gbọ́, máa bá sẹ́ rẹ lọ, nǹkan kan kò ní ṣe sẹ̀mí rẹ. Àmì nǹkan kò ní sẹ̀mí mi. Ọmọ ológo, ẹjọ́ ẹjọ́, ó lè jẹ́ àwọn olóṣèlú ló lórúkọ Ìgbòho, ẹ má bínú o. Mo ti gbọ́, ẹ ṣeun. God bless you. YouTube, God bless you. Madam T, you are doing wonderful job. No judgment in Nigeria at all. No election is selection. Yes, selection ni o, wọ́n select wọn ni, àwọn náà fi wọ́n síbẹ̀. Kò sí election kankan. Big boy, the self-appointed, big boy, the self-appointed APC spokesman. Ó dàbà náà, ìyẹn náà nice. Big boy, ta ló ń jẹ́ big boy? Who is big boy? Mẹ́ tí ń jẹ́ big boy. Confirm. Thank you everyone tó wọ sóòtè ní. Ẹ má jẹ́ ká gba time, ẹ má jẹ́ ká gba àkókò. A tún máa pàdé tó bá tún ti yá. Èmi ò sọ síta pé mò ń bọ̀ wá sí program. Èmi máa ń rí i pé anytime tí bá ti lè post báyìí pé mò ń bọ̀ wá sí program báyìí, ah, kí n tó dé, wọ́n á ti jókòó ti péèjì mi gbà gbò gbà gbò, wọ́n ti report ẹ̀ kan lè gbọ̀n. Ajáde báyìí àti jáde báyìí, wọ́n ti fẹ́ẹ́ fi report pa wá. Ogun ayé máa borí yín ní láṣẹ Èdùmàrè. Gbogbo yín pátá ni mo sọ. Good night. Ó dàárọ̀, òun ayọ̀ lásán, ànítójú olójú kan, ànítójú àlárin lọ, ànítójú àládé ipò ẹ̀sán. Tẹ́ bá ti, ẹ má gbàgbé láti follow page wa o, kẹ́ ẹ dẹ̀ subscribe sí YouTube channel mi. Thank you.
Ẹrú ò lè ṣe ṣe ọba.
Sáré lọ bẹ́ẹ̀.
Ọba ò lè ṣe ẹrú.
God bless you. Mo ti change ẹ̀ third, mo lọ fi second sí. Mo rush.
Ẹrú ò lè ṣe ṣe ọba.
I will give you ₦10 million to anyone that show me a Yoruba Hausa Or non-Igbo person building an east,
Iléyá o.
Okay, an estate in any of Igbo states.
Iléyá.
This challenge is open for next 6 months. Of course, because Nàìjíríà fúnra rẹ̀, Yorùbá ló ta ìran rẹ̀, Yorùbá ló ta orírun rẹ̀. Á ṣe topic yẹn ní next time tó bá yá. Yorùbá ló ta orísun rẹ̀. Kò sí Yorùbá tó kọ́lé tó ní estate ní tàbí
Aláṣọ nílé àwọn wà kìsà ọmọ ẹlẹ́ran
ní ilẹ̀ Haúsá tàbí ní ilẹ̀ Yíbò.
Ọmọ Odùduwà.
Wọ́n ilẹ̀ Yorùbá ní Yíbò ló ti ní estate, ní Haúsá náà ti ní estate nílẹ̀ tiwa.
Àwa ló la àṣà, àwa ló ní iṣẹ́, àwa ló ní.
Ilẹ̀ tiwa náà ti ní estate. Kódà China ó ní estate, àwọn náà ní Alex Zone. Àwọn China, àwọn Brazil, àwọn títí Arab, wọ́n ní estate ní orílẹ̀-èdè ní Lagos State gangan. Wọ́n ní estate ní Lagos. China ó ní estate ní Lagos. Àwọn France, wọ́n ní estate. Àwọn, ẹ wo oríṣiríṣi estate tẹ́lẹ̀. Irú Àjà, Yíbò ló ń lu bẹ̀ lónìí gbogbo bẹ̀ yẹn. Lẹ́kí, Yíbò ní. Banana Island, Yíbò ló ń ra gbẹ̀pá. Ẹ wá ń sunkún pé Yíbò gbà lé yín. Ẹ̀yin lẹ títa lé yín, ẹ̀yin lẹ ta lẹ́yìn. Bó bá pẹ́ fẹ́ ṣe ni kò yẹ kẹ́ jẹ́ kán ni ẹ̀yin lẹ máa kọ́ bẹ́ẹ̀. Wọ́n ò gbà bẹ̀ ni, wọ́n wá lè rà á, but wọ́n lè ra ilẹ̀. Wọ́n ra ilé yẹn, ó ní iye ọdún tí wọ́n fi lò ó. Tán bá dẹ̀ ti ń lọ nílùú yín, wọ́n á ra tó kọ́ kọ́kọ́rọ́ rẹ̀ wá fún yín. Bó bá wù wọ́n lè ta fọ́mọ ìlú yìí bọ̀, kì í ṣe pé wọ́n mú àjòjì wá láti ta wá ta estate yẹn. No, ẹ̀yin náà máa, gọ́ọ̀mẹ̀ntì náà máa wá kó fún n tẹ́ ń ṣe nílùú òyìnbó. Ṣùgbọ́n ẹ̀yin ò lè ṣe bẹ́ẹ̀. Ilé tẹ̀yìn rà sílùú òyìnbó, sí ẹ̀rọ pé ẹ̀rà finally ni? Òyìnbó ló ní ilé rẹ̀, ló ní ilẹ̀ rẹ̀. Tó bá ń lọ lẹ́nìí, tó bá ń lọ lẹ́nìí, wọ́n á sọ fún ẹ wípé wàá tà ní fún yàn míì, wàá lọ báǹkì, wọn ò kó cash owó rẹ fún ẹ, ẹlòmíì ni ó rà á. Tó o bá dẹ̀ tí rí buyer, yóò sì wà bẹ́ẹ̀. Ọba àlọ, kò sí nǹkan tó kún ẹ. Tó bá dẹ̀ ló ra ilẹ̀ nílùú òyìnbó, olóòkọ́lé síbẹ̀ fún rẹ, má gbàgbé pé gọ́ọ̀mẹ̀ntì ló ní ilẹ̀ o. Agreement máa wà lórí ilẹ̀ o. Ilé rẹ ni wọ́n ní kó gbé kúrò tó bá mọ̀ kó fẹ́ di kàráǹdídá. Ó dẹ̀ gbúdọ̀ trespass. Bí bẹ́ẹ̀ kọ́, pálí tó lò pa lọ́wọ́ ẹ̀ tó mi ṣe fìlàǹgà, wọn ò bọ̀ kọ́ọ̀tì ẹ̀ lójú ayé ẹ̀, wọ́n sọ sí ṣọ́ọ̀ṣì sí. Ṣùgbọ́n tí yín ò jẹ́ bẹ́ẹ̀, ẹ mọ̀ pé àwọn bàbá yín ni wọ́n dalé ayé yín rú, àwọn olórí yín tí wọ́n tẹ ogbó ògo yín. Ìwọ wá bọ́ bí. Sister Tenny, please, what is the title of the music you are playing? Title Iléyá ni, Iléyá ni title rẹ̀, Iléyá ni title rẹ̀. Ó dàárọ̀.